Ajérò, ẹ kú ilé o. Ọwọ́ àràǹgbọ́n àga àmọ̀ta èdè alágogo dẹ̀ tí mọ̀ tiẹ̀ kéréje kéréje, ẹ kú ilé o. Torí pé dídé dídé báyìí láǹtà kò tó, mo ti débi ìtẹ̀wé adé, mo ti bọ̀ báyìí bíi tàwọn tẹ̀bọ̀yè. Ẹ kú ilé, ẹ káàsán ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ ìkànnì alára àgbàyíndá yín o, ìkànnì MFM Radio, eléyìí tá a ṣe bẹ́ẹ̀ tá a fìkàlẹ̀ sínú ilé ìtura The Ace Apẹtẹ nílẹ̀ Ìbàdàn. Ẹ kú ilé, ẹ̀kú ọwọ́ ọṣẹ́ látàárọ̀ ṣọwọ́ ya. Ọba mi Èdùmàrè yóò pín gbogbo wa lérè láṣẹ ọba mi Àlárùràbí. Ẹ káàbọ̀ sí ètò bàbá ètò. Tá a bá ń sọ nípa ètò ilé ètò làpọ́njá, ètò ilé tó kù nígbà kùnrùn mà, ètò ilé tó ṣe pé àwọn olè máa bá wọn rèrà ilé tí ò lọ́mọ nú. Ẹ ti mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe tiwa náà rèé ní ìkànnì MFM náà ni àwọn olè bá wọn rèrà tí ò lọ́mọ nú láyé fún àbàdà. Ẹ káàbọ̀ sétò bàbá ètò àwọn èèkàn yẹn ní ìkànnì èèkàn, ìkànnì MFM TV, inú ọgbà The Ace lakalẹ̀ sí o.
Máa ṣe rere láyé mi.
Oh yes.
Máa ṣe rere.
Ire náà ló pé, ìkà ò pé. Ká ṣe rere, ká gbélé ayé ṣe rere náà ló pé wa. Òun ló ń kálukú wa làwa náà fi lè jèrè. Bẹ́ẹ̀ ló ṣe láǹfààní àtijẹ́. Ẹ káàbọ̀ lọ́sàn-án tòní, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ ìpẹ̀dá ìmẹ̀dá tún ti ṣe bẹ́ẹ̀, àtúntì gorí àti ètò lọ́sàn-án tòní. Ọlọ́run ọba mi ti dání tẹ́nìkan kì í dá, àkìkì tó ń bọ olú ayé eléyìí tó jẹ́ pé kò sẹ́nì kankan eléyìí tó lè bọ ọjọ́ kọ. Ó yá, wá bá mi ṣe lọ́sàn-án tòní, wá bá wa ṣe lọ́sàn-án tòní, torí pé tó o bá bá wa ṣe, á dàbí ìgbà tá a mọ̀ ọ́n ṣe ni. Bẹ́ẹ̀ sì rèé, ìwọ gangan ló ń tì wá lẹ́yìn, mọ́ tì wá lẹ́yìn ni mọ́ tì wá lójú o. Ó tún dọwọ́ gbogbo yín lónìí o. Mojúbà fẹ́gun lé mi ṣèbà fún ọ̀sọ̀ ọjà o, torí bàbá ẹni lẹ́gùn lé yẹ́ nílò sọ́jà. Ẹ jẹ́ eré ọ̀sán tòní, ẹ jẹ́ kó tún jú mi ṣe. Mo ti wá rí fáwọn àgbààgbà ńlẹ̀ yìí o. Ẹ dákun, ẹ jẹ́ ojú mi ṣe o, torí pé ọmọdé ni mí o. Ẹ dákun, ẹ jẹ́ tòní, ẹ má jò ohun mi lọ́wọ́. Ẹ jẹ́ káàbọ̀. Àjùbà Akínrọ́pọ̀ òun ló kọ tèmi ń jẹ. Ẹ káàbọ̀ sétò bàbá ètò. Ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe tiwa, lọ́jọ́ mẹ́jọ báyìí a máa ń ṣe bẹ́ẹ̀, a máa ń gbàlejò àwọn èèkàn lẹ́ka tó ṣe pé wọ́n dì mú ẹ̀ka tó jẹ́ pé wọ́n yàtọ̀ gbáà. Tá a bá ń sọ àwọn èèkàn tó ṣe pé àwọn èèkàn yẹn wọ́n láǹfààní àti special. Ẹ ti máa rí fọ́nrán náà, ó ti ń lọ káàkiri láti bí ọ̀sẹ̀ bíi mélòó wípé ẹni tí í ṣe, tá a bá ń sọ nípa Àràbà Olúawo ti ìlú Òṣogbo, àwọn gángan lè kan wá lọ́sàn-án tòní o. Tẹ́yìn bá lè darapọ̀ mọ́ mi lójú òpó Facebook, ẹ ti mọ̀ rí dádì mi ni, bàbá mi ni, grandpa mi ni, tán ti wà lórí àga. Tó bá tásìkò àhẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá mi. Wọ́n bọ̀ lápá àbẹ̀ná lórúkọ ìgbìmọ̀ aláṣẹ ìkànnì MFM, mo fi ń kí yín káàbọ̀. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó Facebook MFM TV. Ẹ ṣí àrẹ, ẹ jẹ́ kó dé gbòòrò ayé, ẹ ṣí àrẹ káàkiri, ẹ jẹ́ kán mọ̀ wípé àwa náà la tó bẹ̀ láti máa ṣe kinní ọ̀hún. Ìyẹn ló bó ṣe láǹfààní àtijẹ́ nìyẹn. Ayuba Akínrọ́pọ̀ olórúkọ tèmi jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò àwọn èèkàn.
Báyé ń gbógun ẹ ṣá máa.
Ẹ jẹ́ kí n láǹfààní láti gbé bàbá mi, bàbá mi, bàbá bàbá mi, bàbá ìyá mi, ẹ jẹ́ n láǹfààní láti gbé wọn wọlé kẹ́ ẹ kọ́kọ́ gbóhùn lẹ́nu wọn. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ jẹ́ kí wọ́n fi bá wọn wọlé ni pé wọ́n máa ń ṣe àwọn àṣà kan táwọn tán bá ń kọ́ tá a máa ń ṣe kinní kan ló ní kinní kan, ibẹ̀ mo fẹ́ jẹ́ kán bá ń gbà wọlé lọ́sàn-án tòní.
Eriwo yà, eriwo fọn, ẹ̀yin ènìyàn, ẹ pẹ̀lẹ́ o. Ẹni tó dúró, ẹ kú dúró. Èèyàn tó bẹ̀rẹ̀, ẹ sì kú kalẹ̀ o. Gbogbo àbẹ̀rẹ̀ mọ́jòkó, ẹ kú àgbọ́dìde. Ojú tẹ́ ẹ mú wòran ọ̀pẹ, ojú tẹ́ ẹ mú wòran òní, ẹ̀yin ò sì ní fojú ọ̀hún sunkún òkú làgbòrò lọ. Tó bá dàmọ́dún a ó sì ìtún ríra. Tó bá dàmọ́dún a ó sì tún ríra o. Tó bá dàmọ́dún a ó sì tún ríra.
Ẹ káàbọ̀ sà, ẹ kúrin sà. Ohun wọn gẹ́gẹ́ lẹ gbọ́ fún gbogbo àwọn ènìyàn eléyìí tó jẹ́ pé ẹ wulẹ̀ jẹ́ gbajúgbajà, ṣùgbọ́n wà lè máa yà yín lẹ́nu pé ah, bàbá eléyìí tá a ti máa ń wò nínú eré orí ìtàgé tá a tún ti ka ọ̀pọ̀lọpọ̀ ìwé wọn. Orúkọ wọn náà ni Olóyè Àràbà Ìfàyẹmí Ẹlẹ́bùrúbọn. Kórógbá lẹ́nu tèmi, mi ò tó pè yín lóko bá mi o. Ẹ ra sà.
Ẹ ṣé.
Ẹ kúrin sà.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ kú láéláé, ẹ kú àtìgbà níbi tẹ́ ẹ rè lẹ́ẹ̀kan, ẹ kú àmójúbà wa lónìí.
Ẹ ra sà.
Ẹ káàbọ̀ sétò Bàbá Ẹ̀ka, ìkànnì MFM àmú ìkíni kíyín sáà. Ẹ jẹ́ ká ti bí bẹ̀rẹ̀ sá o, ẹ má bínú bàbá mi o, ẹ jẹ́ kọ́kọ́ wo àbọrúbọyè o, ká kọ́kọ́ bàbá ẹ̀ wọlé.
Àgbo àtọ́.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, babaláwo ni yín. Kí ni tó fà á? Báwo lẹ ṣe di babaláwo gan lóní tààràtààrà? Káwọn èèyàn, torí àwọn èèyàn ti tò sójú òpó Facebook àtàn fẹ́ gbọ́ tó fi jẹ́ pé babaláwo gan ni yín lóní tààràtààrà.
N tó fà ní pé bàbá mi babaláwo ni. Kí èmi tó dáyé, òun ni Ifá ti sọ pé ọmọkùnrin kan ń bọ̀, wọ́n máa gbókùrúkọ rẹ̀ káàkiri àgbáyé, babaláwo sì ni ó ṣe. Wọn ì tí ì bí mi sáyé tí àkọsílẹ̀ yẹn tó ti wáyé. Àtìgbà tí mo ti wà ní ọmọ ọdún 4, òun ni bàbá mi ti bẹ̀rẹ̀ sí kọ́ mi, tó ti ń kọ́ mi ní Ifá títí wọ́n tún wá fi mí lé ẹni tí yóò túbọ̀ máa kọ́ mi láti tẹ̀síwájú
nínú Ifá yẹn.
Tí mo tún lọ lo ọdún 10 àti oṣù 6. Àkọsílẹ̀ ni, àdáyébá ni, ṣe jẹ́ ni.
Àkọsílẹ̀ ni, àdáyébá ni. Bàbá, ẹja wà gba ẹni àtọdún ọmọ ọdún 4 ni wọ́n ti ń kọ́ yín ní Ifá. Kẹ́ẹ̀tún wá ní pé ẹ pọ̀, wọ́n tún wá mú yín lọ bí tẹ́ ẹ ti lọ kọ́ fún ọdún 10 àtoṣù díẹ̀. Ṣé ẹ rí ilé ẹ̀kọ́ sà?
Ibi tí mo ti tún tẹ̀síwájú, ilé tiwa Olúọdẹ làdúgbò wa. Mo tún wá lọ sí Òkè Pópó. Ẹni tó jẹ́ bàbá wo mi tí mo wà lọ́dọ̀ ẹ̀, òun ni Olóyè Fáníyì Àgbọ̀ngbọ̀n, Àgbọ̀ngbọ̀n Awo ìlú Òṣogbo nígbà yẹn. Àwọn ti sósùn báyìí, gbogbo wọn ti papòdà.
Wọ́n ti papòdà. Ẹ wá dáhùn béèrè mi pé ṣé ẹ rí ilé ẹ̀kọ́?
Ilé ẹ̀kọ́ tí mo lọ, ilé ni mo ti kọ́ gbogbo ẹ̀kọ́ mi.
Ẹ lọ lé pé school A+1?
Mi ò, inú ilé ni mo ti kọ́wé tí mo mọ̀. Mi ò lọ sí ilé ìwé.
Ẹ rí ilé ìwé.
Àgbélékàwé, àgbélégboyè òun ni mo ṣe.
Àgbélékàwé, àgbélégboyè òun lẹ ṣe.
Wáre o, báyé ń dìtẹ̀ ṣáma.
Ilé tó ń túmọ̀ sí wípé tí wọ́n bá ń sọ pé ọmọ tó rí ilé ẹ̀kọ́ o, àwọn ọmọ tó rí ilé ẹ̀kọ́, ẹ̀yin ò tiẹ̀ ẹ̀ ẹ̀.
Mi ò lọ sí ilé ẹ̀kọ́ tí mo kẹ́kọ̀ọ́ mi nínú ọdún 1955 tí wọ́n ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ kárí ayé, gbogbo àwọn àbúrò mi ni wọ́n lọ ilé ìwé ńgbà náà.
Ah, tó
Àwọn bàbá mi sọ pé àwọn ò fẹ́ kí n lọ torí pé àwọn tí wọ́n lọ wọn ò padà. Wọ́n fẹ́ kí n ya àṣẹ kúrò ní ìdí ẹ̀kọ́ Ifá, àwọn nǹkan ìṣẹ̀ṣe. Ìgbà tí mo tún dé Òkè Pópó níbi tí mo ti ń kọ́ ẹ̀kọ́ Ifá mi, mo tún bá àwọn ọmọ mẹ́ta táwọn ń lọ sílé ìwé. Tí wọ́n bá lọ sílé ìwé láàárọ̀, tó bá dìrọ̀lẹ́, wọ́n máa ṣe àṣewò iṣẹ́ tí wọ́n ń kọ́ wọn nílé ìwé. Èmi máa ń dúró tì wọ́n tí màá máa wo gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. Mo ní àwọn ọ̀rẹ́ tí mo jẹ́ pé wọ́n ń lọ ilé ìwé tájọ jẹ́ irọ́ tí mo máa ń ràn wọ́n lọ́wọ́, bóyá kí n ṣògùn sọ̀yè fún wọn àbí kí n ṣe ògùn ìjàkadì. Wọ́n máa ń fi nǹkan tí wọ́n bá kọ́, wọ́n á wá fi hàn mí nǹkan tí wọ́n kọ́ wa lónìí ní o. Àwọn ọmọ tó wà nílé wa, tó bá ti di ìrọ̀lẹ́, tó bá ti ń ṣe àṣewò iṣẹ́ wọn, máa ń dúró tì wọ́n. Wá dijọ́ kan ni ẹni tí ń kọ́ wọn ní, ta ni nínú yín tó lè spẹ́lì ṣokoloko báńgò ṣe? Ẹnì kìíní dìde, ó pe gbólóhùn mẹ́rin. Ẹnì kejì ó pe gbólóhùn méjì. Ẹnì kẹta kàn ń fọ́ ra rí. Mo wá ní, ṣé mo lè pè é? Ṣé mo lè wí? Wọ́n ní, ìwọ, ṣé ìwọ ń kọ́, ṣé bí Ifá ni ìwọ ń kọ́? Ṣé ìwọ ń kọ́ ìwé ni? Obìnrin kan sì ń kọjá torí wájú ìta èdè òde báyìí láti dúró. Ó ní, tó ẹ jẹ́ kó wí bóyá ó mọ̀. Mo bá pe ṣokoloko báńgò ṣe látòkè délẹ̀, spẹ́lì. Wọ́n á ya ọkùnrin yìí lẹ́nu pé, ah, ẹ̀yin tá ń kọ́ ìwé gan ẹ̀ mọ́, tí kàn ń jókòó, tí kàn ń wò yìí lásán ni, ó tún wá mọ̀ ìwé jù yín lọ. Mo ṣe bẹ̀rẹ̀ sí tẹpẹlẹ mọ́ àti ṣùgbọ́n ó máa ń kóyà jẹ mí o. Tí mo bá, torí bàbá tí mo wà lọ́dọ̀ rẹ̀, Àwọn ò tiẹ̀ wọn ò gbọ́dọ̀ rí nǹkan tó jẹ mọ́ ìwé. Tó bá ti rí tí mo bá ń ṣí ìwé wò báyìí, tí mi bá mọ̀, tí wọ́n bá fi dé ẹ̀yìn mi, wọ́n lè gba ìwé akobò mi. Kí lọ ṣé ọ máa lọ ṣiṣẹ́ ìjọba lọ fẹ́ ṣe ni? Ṣiṣẹ́ ìjọba lọ wá kọ́, ọ máa lọ iléèwé. Èmi náà wá di ejò orí mi mérèé jò. Àwa di pé àsìkò tí n bá ti rí pé kò séèyàn kankan tó sì, màá máa kọ gbogbo àwọn nǹkan tí mo bá fẹ́ kọ, màá máa kà wọ́n, màá máa ṣe. Ọ̀rẹ́ mi kan, bàbá rẹ̀ wà ní Gold Coast, à ń pè ní Sule. Wọ́n máa ń fowó ránṣẹ́ sí láti pé kó máa lọ iléèwé kó ṣe. Ló wá bá mi níjọ́ kan, ló bá ní, "Ó mọ̀ rí kinní kan pé ètò fi ránṣẹ́ sí mi, fi ránṣẹ́ sí ọ, correspondence course, pé tá a bá fi owó ránṣẹ́ sí wọn, wọ́n kó àwọn ìwé ránṣẹ́, a sì mọ èyí tí mo bá ṣe, a fi ránṣẹ́ sí wọn." Ó ní òun rí i pé nígbà tí wọn ò jẹ́ kí n lọ sílé ìwé, pé eléyìí á túbọ̀ ràn mí lọ́wọ́ gan. A bá lọ ra money order láyé ìgbà náà ní post office. A bá ra money order, a bá fi ránṣẹ́, wọ́n bá kó ìwé English, Yorùbá, mathematics, gbogbo wọn kó ránṣẹ́. Wọ́n tún fi àwọn ìlànà ẹ̀kọ́ síbẹ̀, ibi tẹ́ ti dáhùn ìbéèrè, ibi tẹ́ ètí mo bá gbà wọ́n máa kẹ̀, ètí wọ́n bá kù díẹ̀ wọ́n wrong ẹ̀, màá fi ránṣẹ́, wọ́n á dá padà, màá fi ó tó wá jẹ́ kí ọwọ́ mi máa dán sí i, ó jẹ́ kí mo ti ń lè ń kàwé dáadáa. Bàbá tí mo wà lọ́dọ̀ ẹ̀, wọ́n ní ọ̀rẹ́ kan tó wà ní Koforidua ní Ghana, wọ́n máa ń kọ̀wé sí i. Ẹni tí mo bá wọn kọ̀wé, orúkọ ẹ̀ ní Gabriel. Wọ́n kówó yẹn jọ, wọ́n kówó yẹn jọ. Nígbà tí ó wá ìwé ń di bí mẹ́sàn-án, bẹ́ẹ̀ ni bàbá yẹn ránṣẹ́ láti ṣé kò sí nǹkan, òun ò gbọ́ èsì gbogbo àwọn ìwé tí òun ń kọ. Bàbá yẹn máa gbé nìkan ránṣẹ́ láti Koforidua yẹn, ló bá ní kó lọ wá kí ni ń ṣẹlẹ̀. Ló bá dé láti bí oṣù 6, gbogbo ìwé táwọn pa àwọn ò rẹ́ sí rẹ̀. Wọ́n ní kò sí nǹkan kan. Ní bá wá pè mí, bá ní, "Yẹmí, ṣé o lè ka àwọn ìwé?" Mo bá bẹ̀rẹ̀ sí yẹ̀wò, bá ka gbogbo àwọn ìwé yẹn, bá bá ń kà. Wọ́n bá fún mi ní kọ́bọ̀ 9 pé kí n lọ ra airmail. Airmail la fi ń kọ̀wé sí òkè òkun gbà yẹn. Mo bá lọ rà, mo bá bá wọn fèsì, èmi náà mo lọ post ẹ̀. Gbà tí èsì tún dé, èmi náà mo lọ bá wọn kà. Bí mo ṣe di pé mò ń bá wọn kọ̀wé nù. Ó wá tó àsìkò kan, bàbá àwọn wá wálé láti Ghana. Ló bá dé, ló bá bi wọ́n léèrè pé ọ̀rọ̀ tá a sọ nígbà báyìí báyìí báyìí, ta ló bá ọ kọ̀wé? Nígbà tá a sọ̀rọ̀ nǹkan báyìí báyìí, ta ló bá ọ kọ́? Wọ́n ní báyìí. Ọ̀rọ̀ tá a wá sọ nígbà báyìí, wọ́n ní Yẹmí ni. Ní bá dárúkọ mi. Ọmọ wo ló bá ọ kọ? Wọ́n ní Yẹmí. Ní bá pè mí, "Yẹmí." Àyà mi já. Mo rò pé bóyá wọ́n tún lù mí. Wọ́n sì máa ń nà mí. Bàbá yẹn bá ní, sọ́mọ yìí ló bá ọ kọ ìwé nígbà báyìí? Wọ́n ní sórí ìwé tó láti gbà báyìí sí gbà báyìí tí o sọ pé Gabriel ní kọ́, tí èèyàn méjì mẹ́ta ò bá tí ì ka ìwé yẹn, àwọn ìgbọ́ nǹkan tó bá sọ síbẹ̀. Láti ìgbà báyìí tó ti sọ pé ọmọ yìí ní kọ, ẹnìkan bá ti kà báyìí wéréwéré, wọ́n rí ọwọ́ rẹ̀ kà gan. Tó bá ti máa kọ̀wé sí mi, ọmọ yìí ni kó jẹ́ kó máa bọ́ kọ̀wé o. Wọ́n ọwọ́ rẹ̀ kétékété ni wọ́n ń rí. Inú mi dùn pé mi ní jẹ ẹgbàá lónìí. Bàbá yẹn wá fún mi ní sílè kan, owó tá a máa ń ná láyé ìgbà náà. Mo bá ní kí n dọ̀bálẹ̀ kí n kí wọn pé ẹ ṣé o. Bá ní, "Wá, dúró náà, ọmọ ilé wo ni ọ́?" Bá ní ọmọ ilé Olúọdẹ ni mí. Táwọn bàbá rẹ̀ ní, bàbá Akíndé ló ní, "Háà!" Nígbà tó ń fẹ́ lọ sí òkè òkun, bàbá ló sọ fún òun pé kó má dúró ní Accra, pé kò sí oore òun níbẹ̀, pé Koforidua ibẹ̀ ni kóun máa lọ o. Bàbá ń kọ́ bàbá, bàbá ti papòdà, bàbá, ah, mo ṣe o. Wọ́n wá ní kí n mú sílè kan tó ń fún mi wá.
Wá fún mi ní sílè 2 alápapọ̀. Láyé ìgbà náà máa ń ṣe owó ṣílìn tá a ná ń gbà alápapọ̀ sílè 2 tó bá fún mi. Inú mi bá dùn gbà, àṣé mi náà mọ ìwé. Mo ṣe di pé mi náà mọ̀ ìwé nù. Gbogbo àwọn obìnrin inú ilé, ẹ bá fẹ́ kọ ọjọ́ ìbí ọmọ rẹ lẹ̀, tẹ́nìkan bá fẹ́ kọ, mo ṣáṣe di akọ̀wé fún àti bàbá àti gbogbo wọn. Bí mo ṣe mọ̀wé ń tèmi.
Bẹ́ẹ̀ ṣe mọ̀wé ń tẹ̀yìn náà.
Báyé ń gbógun ẹja máa hùwà rè.
Ọlọ́wà ajá rọrùn yín á rè fi sàsọpẹ́, torí pé àwọn ìwé tẹ́ ẹ kọ, mo rí àkọlé ìwé kan tó ní ṣe pẹ̀lú ọdún, tó ní ṣe pẹ̀lú Ifá, eléyìí tẹ́ ẹ kọ nípa rẹ̀. Mo wá ń wòwe hùn, mo wá ń kà á ní ìsinlẹ̀, wá ń sọ pé ṣé àwọn èèyàn gangan ló tì yín pé bẹ́ẹ̀ ṣe ń bá àwọn èèyàn kọ̀wé hùn, òun ló wá mọ́ èyí náà tẹ́ fi ní pé kẹ́ ẹ máa kọ̀wé, torí ẹ kọ̀wé kan, Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, tó jù bẹ́ẹ̀, tó tún jù bẹ́ẹ̀ lọ.
Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀ kì í ṣèwé, eré ni, eré orí sinimá ni, eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀. Àwọn ìwé tí mo ti kọ pọ̀, ó ti lé, ó ti fẹ́ẹ̀ tó 10 báyìí. N tó ṣe okùnfà ìwé tí mò ń kọ gan ni pé mo ní àǹfààní láti máa bá òyìnbó kan ṣiṣẹ́ pọ̀. Orúkọ rẹ̀ ni Professor Ulibaya. Nígbà tí wọ́n dá Mbari Mbayo sílẹ̀, Mbari Mbayo Cultural Center lÓṣogbo, Ulibaya àti Dúró Ládípọ̀, Wọlé Ṣóyínká àti Demas Nwoko, àwọn ni wọ́n parapọ̀ tí wọ́n dá ilé iṣẹ́ yẹn sílẹ̀ ńgbà náà fún àti ìgbélárugẹ àṣà Yorùbá, ìwé kíkọ, eré orí ìtàgé, ìtàn, ohun gbogbo nǹkan láti ṣe àwárí rẹ̀. Ẹni tá a wá pè ní Wúlìbáyà yìí, tó bá ti ń fẹ́ ṣe ìwádìí kan, gbogbo ọdún ìbílẹ̀ tí wọ́n ń ṣe ńlẹ̀ Yorùbá ló máa ń lọ síbẹ̀. Tí wọ́n bá ń ṣe eégún, yóò lọ, yóò yàwòrán. Tí wọ́n bá ń ṣọ̀ṣun, tí wọ́n bá ń ṣe fá, gbogbo a máa yàwòrán rẹ̀. Ó wá máa ń ké sí mi pé kí n jẹ́ ká jọ lọ. Kí ni ìtumọ̀ eléyìí? Bàbá, tó bá jẹ́ bàbá oníṣàngó ni, kélé Ṣàngó, kí ni ìtumọ̀ kélé? Làbà, kí ni ìtumọ̀ làbà? Orin Ṣàngó, oríkì Ṣàngó, gbogbo ẹ̀ ni ó máa ń ṣe àkójọ rẹ̀. Ó tún máa ń rán mi lọ gba oríkì báyìí wá, lọ á fún mi lówó ọkọ̀. Á ní fún ibẹ̀ lèmi náà ti wọ́n ní ìṣe oníṣe làá wò ká tó mọ tara ẹni ṣe. Ibẹ̀ lèmi náà ti ní ọgbọ́n bá a ti ṣe lè kó àkójọ gbogbo àwọn nǹkan ìbílẹ̀ tá a fi lè sọ wọ́n dìwé. Wúlìbáyà ló, mo kọ ìwé kan tí mo pè ní Adventures Ọbàtálá.
Ọbàtálá.
Òun ló ní kí n lọ kọ àwọn ìtàn yẹn wá. Àwa jókòó ńjọ́ kan la wá ń sọ̀tàn láti mú, àwa ń sọ ìtàn kan níbi tí Ìjímèrè àti Ọbàtálá. Ìjímèrè jẹ́ ìkan lára àwọn ẹrú rẹ̀ torí òòṣà ó gbóhùn ẹranko, ó gbóhùn èèyàn. Ó wá lọ purọ́ mọ́ òòṣà pé ó ń mẹ́mu. Òòṣà ò sì gbọdọ̀ mẹ́mu. Ẹ̀kọ́ tútù ni òòṣà fọ́ sínú akèrègbè tí Alákẹ́dùn wá rí. Wá nígbà tó ti funfun, ó rò wípé ẹmu ni. Gbogbo àwọn tí wọ́n jọ ṣe àdéhùn pé òun ò ní mẹ́mu mọ́, wọ́n wá wá sí ọ̀dọ̀ òòṣà pé ṣé bá láàní mẹ́mu mọ́ ni ẹmu, ó lóun ò mẹ́mu. Òòṣà bá gbé akèrègbè jáde, wá rí pé ẹ̀kọ́ tútù ni. Wọ́n ní Alákẹ́dùn ló wá sọ fún àwọn pé òun mẹ́mu. Látijọ́ náà ni òòṣà ti lé Alákẹ́dùn kúrò tó ti di ẹranko. Tó ní orúkọ Ìjímèrè yìí, ó ní ọ̀gá mi Wúlìbáyà, òun ló fi ṣe pen name tó máa ń lò. Gbogbo àwọn ìwé rẹ̀ tó bá ti kọ, á ní Ọ̀bọ̀túndé Ìjímèrè Ọ̀bọ̀. Ó wá ní ṣé Alákẹ́dùn ló ṣe báyìí? Mo ní bí ó ti ṣe bá mi wá Adventure Ọbàtálá mọ́, gbogbo ìwé yẹn ọkàn kò fún mi ni. Ó ní yìí ni pé Ìjímèrè ó ṣe báyìí sí òòṣà ńlá. Èmi ni mo wá ṣẹ̀ wá tòjọ tí mo wá fi ṣèwé.
Torí tó bá gba ìtàn lẹ́nu mi, á gbà ń bò mí, á sì kọ ọkọ̀ àwọn tó bá gba ìtàn lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀mi náà ṣe di pé mo wá ń kó wọn jọ fúnra mi nìyẹn, tó fi di pé Adventure Ọbàtálá part one, part two ni, Healing Power of the Sacrifice, Healing Power of the Prayer, Ìyẹ̀rẹ̀ Poetry Voice of Ifá, apá kìíní, apá kejì ni, Ifá Custodian of Destiny, The Invisible Power of Metaphysical World. Àwọn ìwé tí mo ti kọ nù.
Tẹ̀tí kọ, tẹ̀tí kọ. Tàbá wá wo nísìn, ẹni tí ò rí ilé ẹ̀kọ́ tó wá kọ̀wé, àwọn tó rí ilé ẹ̀kọ́ gan wọn ò lè kọ ìlàjì, kódà wọn ò lè kọ nǹkan kan. Ẹ wá wo, ẹ sọ ìtàn bẹ́yìn ṣe wá nímọ̀, bẹ́yìn náà ṣe ń ṣe ilé ẹ̀kọ́. Ẹ bàbá, á tún ròyìn yẹn sàsọ pẹ́lẹ̀ kan sí o. Ẹ jẹ́ ká wá wo báyìí bá mi o, tá a bá ń sọ nípa odù Ifá, odù Ifá, ẹ̀yin gẹ́gẹ́ bí, ẹ má bínú bá mi o, gẹ́gẹ́ bí babaláwo, odù Ifá, báwo lodù Ifá ṣe jẹ́, àti pé odù Ifá mélòó ńlá ní?
256 ní gbogbo odù Ifá.
256.
256. Odù Ifá ó dàbí Bíbélì tàbí Quran, ọ̀rọ̀ ẹnu Olódùmarè tí a fi rán Ọ̀rúnmìlà, òun ní Ifá, òun ní odù Ifá yìí. Nínú odù Ifá, a rí literature ń bẹ, science wà ń bẹ, history wà ń bẹ, healing, ìwòsàn, ó wà ń bẹ. Kò sí nǹkan tí Ifá ò fà òun ni wọ́n ṣe ń pè ní Ifá. Gbogbo èdè Yorùbá tá à ń sọ, téèyàn bá fẹ́ mọ èdè Yorùbá tó jinlẹ̀, inú odù Ifá ni. Bí ẹ ṣe tẹ ìlú kọ̀ọ̀kan dó nílẹ̀ Yorùbá, inú odù Ifá ló wà. Ìlú kọ̀ọ̀kan ló ní odù tó tẹ̀. Gbogbo iwájú ọ̀rọ̀, ẹ̀yìn, àárín, inú Ifá ló wà. Òun ni wọ́n fi sọ wípé babaláwo tí ò jáyé ó fọ́ lójú, iṣẹ́ Olódùmarè ni wọ́n ń ṣe. Iṣẹ́ tí Olódùmarè rán Ọ̀rúnmìlà, òun ni wọ́n fi rán àwọn babaláwo láti tún ẹni tí ilé ayé rẹ̀ kò bá dáa, láti tún ilé ayé rẹ̀ ṣe. Tí ìyàn bá mú láàrin ìlú, Ifá ni wọ́n dá kí òjò lè rọ̀, kí àgbàdo lè ta, kí gbogbo nǹkan lè bọ̀ sípò. Tí àgàn tí ò bá bímọ, Ifá ni wọ́n dá. Ká tó gbéyàwó, Ifá ni wọ́n dá. Tá a bá ṣẹ̀ṣẹ̀ bímọ ọmọ tuntun, ẹsẹ̀ ń ta ayé ọmọ, Ifá ni wọ́n dá. Kò sí nǹkan tí Ifá ò fà.
Kò sí nǹkan tí Ifá ò fà. Àdí pé odù Ifá yẹn, 256, 256 yẹn, òun ló dúró gẹ́gẹ́ bí Bíbélì àti Kùránì eléyìí tí Ọlọ́run Olódùmarè tó fi ṣe láǹfààní láti fi ránṣẹ́ lápá bíbẹ̀. Nínú rẹ̀, ẹ wá sọ pé ọ̀sẹ̀ tá a fi tẹ àwọn ilẹ̀ kọ̀ọ̀kan, tá a bá wo ilẹ̀ Ìbàdàn tí a ní àyín o, ọ̀sẹ̀ 2 la fi tẹ ilẹ̀ Ìbàdàn. Ǹjẹ́ mo lè gbọ́ sà àwọn iye ọ̀sẹ̀ tá a fi tẹ irú ilẹ̀ Ọ̀ṣun Òṣogbo?
Kì í ṣe ọ̀sẹ̀ lọ́tẹ̀ Òṣogbo. Ọ̀sẹ̀ 2 lọ́tẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ìdín ìlẹ̀kẹ̀ lọ́tẹ̀ Òṣogbo. Ogbè Òtúá lọ́tẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin. Òtúá 2 lọ́tẹ̀ Ìpàpó. Ìrosùn 2 ló tẹ Ìdèrè. Bó ti lọ káàkiri, ìlú kọ̀ọ̀kan ló lódù Ifá rẹ̀.
Ọ̀ṣun wa ńkọ́? Kí ni ó mú
Ọ̀ṣun Òṣogbo, Òṣogbo lọ́ṣun.
Òṣogbo lọ́ṣun.
Kápítà ní Ọ̀ṣun Òṣogbo, Ìdín ìlẹ̀kẹ̀ ló tẹ̀.
Tọ́ ẹ jẹ́ a lọ sẹ́ka kéde àti polówó ọjà náà, ká lọ polówó ohun táǹtà. Tá a bá ti lọ, tá a bá ti padà dé, Olóyè Àràbà Olúawo ti ìlú Òṣogbo, Olóyè Ìfàyèmí Ẹlẹ́bùbá, àwọn gángan lálejò wa. Kẹ̀pẹ́ bàbá ọ̀, à ń lọ wá, à ń bọ̀ wá, ẹ̀kú kàlẹ́ ń bẹ̀ wọ́n.
Bàbá bọ̀ fún oníṣẹ́ òkú ti dá mi lójú. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá mi ò ẹ̀dá lára.
AIM FM, setting the agenda and projecting the truth.
Rhymes lóní ṣàwámà.
Wà á ti máa gbọ́ pé ó dùn, ó ta lẹ́nu ní Rhymes Grills and Pastries tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ẹni pé ẹ fẹ́ jẹ ṣàwámà tó péjú.
Owó àsun tó ṣe dáadáa lẹ́nu, all sort of barbecue, small chops tí kò lẹ́lẹ́gbẹ́, àbí o tún nílò wọn fún àsè, ìyẹn tí a mọ̀ sí indoor and outdoor catering services. WhatsApp number wọn ní 08071807296. Telephone number 08091174771. Fún adùn tí kò lẹ́lẹ́gbẹ́, tó dùn tó ta lẹ́nu, má wulẹ̀ yàbọ̀ mí, ọ̀dọ̀ Rhymes Grease and Pastries ní ẹgbàá lọ. Rhymes Grease and Pastries, taste you can't avoid.
I want my music to be your healing.
Ẹ̀yin ènìyàn mi lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, orúkọ mi ni Olóyè Dr. Lérè Pàímọ́ Ẹ̀dánilọ́lá MFR. Mo ń fi àsìkò rọ̀ yín wípé kẹ́ ẹ máa gbọ́ AIM FM radio and TV nígbà gbogbo, torí pé ẹ máa kọ́gbọ́n bẹ̀, ẹ máa nímọ̀, ẹ máa lóye ní gbogbo ìgbà. Etí tẹ́ fi ń gbọ́ wọn ò ní di, ojú tẹ́ fi ń wò wọn ò ní fọ́. Ẹ máa gbọ́ wọn, ẹ máa ṣe iṣẹ́ tí yín náà ò ní díṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́.
AIM FM radio and television, ìkànnì tó jálé-jáko ni. Gbogbo yín ẹ máa gbọ́ ìròyìn tó kù, ìdánilẹ́kọ̀ọ́ gbà gbogbo, ìránnilétí àṣà àdáyébá ní AMFM ló wà. Ẹ jẹ́ á máa gbọ́. Orúkọ tèmi ní Olóyè Adérẹ̀mí Adédèjì Ọlọ́fàáná mọ́jì ọbàjẹ́ ti ìlú Ẹdẹ.
Lára mọ́ lọ́ba, mọ́ lára o, mọ́ lọ́ba, àyà mi balẹ̀, mọ́ lára o. Mọ́ lára, mọ́ lọ́ba, mọ́ lọ́ba, mọ́ lára o, mọ́ lọ́ba, mọ́ lọ́ba, àyà mi balẹ̀, mọ́ lára o. Èmi mọ̀ mọ́ lára, mọ́ lọ́ba, mọ́ lára o, mọ́ lọ́ba o, àyà mi balẹ̀, mọ́ lára o. Mọ́ lára.
Ẹ káàbọ̀ padà látòjú ọjà. Ìkànnì alára àgbàyíndá yín náà rí ìkànnì AIM FM radio, inú ọgbà The Ace gangan la ṣe bẹ́ẹ̀ la kalẹ̀ sí ilé ìtura The Ace. Níbẹ̀ náà la ti ń da kéke lókè. Ètò àwọn ìkànnì náà ló ń ṣe bẹ́ẹ̀ ló ń lọ lórí ẹ̀rọ àgbàgbé.
Mọ́ lára o, mọ́ lọ́ba, àyà mi balẹ̀, mọ́ lára o. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀ ẹlẹ́rìí pín àtọ́rí ẹni tí ó sún wọn ṣe. Ifá ọmọ ẹni rẹ, ọmọ ẹni rẹ, ọmọ sàkàbí àbọ̀ ọmọ ìkànnì ọwọ́ jẹ́kùn wọ́radé egun.
Gẹ́gẹ́ bí ìṣe tiwa, ẹ ti mọ̀ pé olùkọ́ ni, akẹ́kọ̀ọ́ tí wọ́n tún wá ń fin tó jẹ́ pé gbogbo wa là ń bomi ìmọ̀ ìyẹn nínú ọgbọ́n tiwọn. Àwọn gángan làlejò tiwa ò, eléyìí tí ṣe olùkọ́ ni, akọ̀wé ni wọ́n, òǹkọ̀wé ni wọ́n, tí wọ́n ti kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé tí wọ́n ti mẹ́nubà pé ó ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ó ti wọ̀ bíi 10 tí àwọn náà ti kọ́. Bá mi, ẹ kú kalẹ̀ sà. Tá a bá ń sọ ìbáṣepọ̀ wo òun ló wà láàrin Ọ̀rúnmìlà àti òòṣà?
Ọ̀rúnmìlà ni agbẹnusọ fún gbogbo àwọn òòṣà. Tá a bá ń sọ̀rọ̀ òòṣà, a máa sọ̀rọ̀ Ọbàtálá, Ṣàngó, Ògún, Ẹlẹ́gbára, Ọ̀ṣun, Ìjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ni alágbàwí, òun ni agbẹnusọ fún gbogbo àwọn òòṣà wọ̀nyí. Ọbàtálá, Ọbàtárìṣà, àgbàlagbà òòṣà ni. Ó ju Ọ̀rúnmìlà lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n ọgbọ́n tí Olódùmarè fún Ọ̀rúnmìlà, òun ló fi gba ipò lọ́wọ́ wọn. Akéré finú sọgbọ́n, akọ́nilọ́ràn bí iye kan ẹni ni Ọ̀rúnmìlà sí, torí gbogbo bí wọ́n bá lọ bí wọ́n bá bọ̀, òun náà ni wọ́n wà bá. Kan tó dáwọ́lé nǹkan, òun náà ni ó sọ pé báyìí ni ẹ rìn, báyìí ni ẹ rìn, ó ṣe gbàgbà lọ́wọ́ wọn nù.
Ló ṣe gbàgbà lọ́wọ́ wọn tó wá jẹ́ pé òun gangan ló dàbí agbẹnusọ fún gbogbo wọn. Òye. Bá mi, ẹja tún wọlé o. Tá a bá ń sọ pé títẹ ẹni nífá, pé tán bá tẹ̀yàn ń fa, ṣé wọ́n lè tẹrú èmi náà ń fa?
Kò sẹ́ni tí ò lè tẹ́fá. Ò lè tẹ́fá. Ẹni tó bá tẹ́fá, ó fẹ́ mọ àbáwáyé rẹ̀, ó fẹ́ mọ èèwọ̀, ó fẹ́ mọ irú Kí ni òun ò gbọ́dọ̀ máa ṣe, kí ni òun gbọ́dọ̀ máa ṣe, torí kílé ayé èèyàn lè dáa, òun nìyẹn ṣe ń tẹfá. A mọ irú oúnjẹ tó gbọ́dọ̀ máa jẹ, irú obìnrin tó yẹ kéèyàn fẹ́, irú aṣọ tó yẹ kéèyàn máa wọ̀. Ẹlòmíì aṣọ pupa kò gbọ́dọ̀ wọ̀, pupa yẹn sì ní tẹlòmíì. Ẹlòmíì aṣọ dúdú kò gbọ́dọ̀ lò ó, dúdú sì ní tẹlòmíì. Bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin tá à ń fẹ́. Ẹlòmíì àwọ̀ obìnrin dúdú ló yẹ kó fẹ́, obìnrin pupa ni ó mọ̀. Láti mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ká má ṣe àṣìṣe, òun ní ifá títẹ̀ àbáwáyé, kéèyàn mọ nǹkan tí ó máa tọ́ òun sọ́nà tí ifá títẹ̀ wà fún.
Ohun tí èmi rò pé bí ifá títẹ̀ lójú tèmi, bí a mú wá kọ́ iṣẹ́ òun gẹ́gẹ́ lèmi ka sẹ́sìn.
Ẹni tí ó bá kọ́ ifá ọ̀tọ̀.
Èèyàn máa ń kọ́fá.
Èèyàn máa ń kọ́ ni. Títẹ̀ ó yàtọ̀ sí kíkọ́.
Ẹlẹ́yàn máa ń kọ́fá, mo wá fẹ́ Ṣé mo lè wá tún kọ́fá?
Èèyàn máa ń kọ́. Tí èèyàn bá fẹ́ kọ́fá, yóò lọ ilé ẹ̀kọ́ rẹ̀ ni.
Ilé ẹ̀kọ́ ifá ti wà.
Ilé ẹ̀kọ́ ifá wà. Èèyàn máa gbé ọ̀dọ̀ ẹni tí ó fẹ́ kọ́ àbí kó máa lọ ilé ìwé rẹ̀. Ilé ìwé ifá ti wà ní ìsìn, kò tí ì pọ̀ púpọ̀ ni. Ilé ìkọ́fákọ̀wé ó ti wà. Bí wọ́n ṣe ń ṣe, ọ̀tọ̀ ní kíká kọ́fá, ọ̀tọ̀ ní ká tẹfá.
Ọ̀tọ̀ ní ká kọ́fá, ọ̀tọ̀ ní ká tẹ̀fá. Tí èèyàn bá fẹ́ tẹ̀fá ọ̀hún, kéèyàn fi mọ gbogbo ìrìn àjò eléyìí téèyàn ó rìn téèyàn ò fi ní jìn sọ́fìn, òun nìyẹn dúró lé.
Bẹ́ẹ̀.
Ah. Bá mi ẹja tún gbà báyìí, láyé òde òsìn tá a bá fẹ́ yan ọba, ìrò bóyá wọ́n ń wá bá wọ́n ń béèrè lọ́wọ́ fámá, torí a gbọ́ lẹ́nu àwọn bàbá wa pé tí wọ́n bá fẹ́ yan ọba abìkan, wọ́n kọ́kọ́ ní ká lọ bí fálẹ́rè, tí wọ́n yẹ gbogbo ẹ̀ lọ́tún, wọ́n yẹ gbogbo ẹ̀ lósì wò, tí wọ́n fi mọ ọmọ òye. Ǹjẹ́ ṣé Ifá ó ń bá wọn yan ọba láyé òde òsìn tá a bára wa? Torí tá a bá sọ á ní 21st century, 21st century ńlá bára wa o. Ọmọ òkí bàbá, ọmọ òdọ̀bálẹ̀ kí bàbá mọ́, 21st century náà lábà. Ọ̀làjú ló ṣe gbogbo ẹ̀. Ṣé ọ̀làjú náà ló ti wá dé tí a fi wá ní pé à ń béèrè lọ́wọ́ Ifá ká tó yan ọba?
Nǹkan tí ọ̀làjú àti ẹ̀sìn ìgbàlódé ń tó kó bá wa ni. Ẹ̀sìn àti ọ̀làjú òun ló kó bá wa, tó fi jẹ́ pé oríṣi ọba méjìlá ní nísìn nílẹ̀ Yorùbá. A ní àwọn ọba àgbàlódé, a ní àwọn ọba ìtalẹ̀mú, àwọn ọba tí wọ́n jẹ́ ojúlówó. Tẹ́ bá ti rí ọba àgbàlódé, àwọn ni wọn ò fi fáyàn, àwọn ni wọ́n máa ń dé adé gàrétà kí, àwọn ni wọ́n máa sọ wípé kò sí nǹkan tí ń jẹ́ Ifá. Ṣùgbọ́n àwọn ọba ìtalẹ̀mú, àwọn mọ gbogbo ètùtù tó yẹ kán ṣe, wọ́n dẹ̀ wọlérò, wọ́n dá wọn lẹ́kọ̀ọ́. Torí bọ́lọ́run ṣe dá ẹ̀yà Yorùbá, Ọlọ́run dá wa pé púpọ̀, a ní àṣà, a ní ọgbọ́n. Bá wọ́n ṣe la ọ̀nà rẹ̀ sílẹ̀ ni pé ká tó yan ọba, Ifá ni wọ́n dá. Ifá kì í sábà mú àwọn èèyàn táwọn èèyàn fọkàn sí. Ó lè jẹ́ olòṣì, ó lè jẹ́ akúṣẹ̀ẹ́, ṣùgbọ́n orí rẹ̀ ní Ifá wò. Ẹni torí rẹ̀ bá rọ̀ mọ́ àti lè gbé ẹrù gbogbo ìlú, òun ni wọ́n máa ń yàn pé kó jọba. Kì í ṣe pé ńgbà tó lówó àbí pé ńgbà tó gbajúmọ̀. Wọ́n ní ẹni tí ò bá lápá apẹ́, tí ò bá ní ẹsẹ̀ abẹ̀bẹ̀, tó bá lóun ó jọba, ìyà ni ó jẹ. Tí Ifá máa ń wò ó mọ́ ẹni tí yóò jọba ni pé ṣé orí rẹ̀ yóò rọ gbogbo ìlú lọ́rùn, táwọn èèyàn mọ̀ pé àsìkò tiẹ̀ yìí máa da o, iṣu ń ta, àgbàdo ń gbó, ó rọ ẹ̀kẹ́ ilé, ó rọ ìgboro ìlú. Kì í ṣe pé ẹni tó jọba ni ó máa lọ fi owó sí àpò àwọn tí ò ní, orí rẹ̀ ni ó máa pèsè fún wọn. Àti rọ́bà tó ń wọ agboolé kí tí ń fún àwọn èèyàn lówó ní ìsìnkú, ó lè bá a sọ pé ó dáa fún un. Bẹ́ẹ̀ wọ́n máa sọ, àsìkò tí lágbájá yìí ni mo kọ́lé o. Wọ́n ní ayé ẹni agẹṣin làákà, bá a ti bá a nílẹ̀ tí Yorùbá nù. Ṣùgbọ́n ní ìsìn ọ̀làjú tí wàá dé, ọ̀làjú ló jẹ́ kí àwọn èèyàn máa sọ pé wọn ò ní lo Ifá láti yan ọba. Àwọn tó sì ṣe bí wọ́n ti ń ṣe, ó rọ̀ wọ́n lọ́rùn. Àwọn ẹ wàá rí àwọn tí wọn ò ṣe bá ti wí, ẹ rí i pé ìwà gálagàla ni wọ́n mọ̀ wò. Ṣàngó ká gbogbo ẹ̀ lọ́ba gbọ́dọ̀ mọ. Àwọn ìyàwó tí ọba tó gbéṣẹ̀ bá fi sílẹ̀, ọba tó gbọ́dọ̀ lè máa tọ́jú wọn bá a ṣe bá nu.
Ṣùgbọ́n nígbà tó làjú dé nísìn ni wọ́n sọ gbogbo ẹ̀ di nátònátó. Orílẹ̀-èdè tí ò bá ti máa ṣèṣe tiẹ̀, ìṣe oníṣe ni ó máa ṣe, ìwà oníwà ni ó máa wù.
Orílẹ̀-èdè tí ò bá ti máa ṣiṣẹ́ tiẹ̀, ìṣe oníṣe ni ó máa ṣe, ìwà oníwà ni ó máa àgbọ́yé. Ṣé Ifá sì wà ní ipò láti bá yàn yan ọba ṣá?
Ifá wà níbi tó wà, Ifá ò kúrò ńbẹ̀.
Kì í ṣe pé bóyá a ṣẹ̀ mọ́ ní pé bóyá ká lọ gbé fá wá ká dífá, Ifá wà níbi tí.
Ìlú kọ̀ọ̀kan, gbogbo ìlú kọ̀ọ̀kan ni Ifá wà. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní babaláwo. Bí èmi ṣe jẹ́ èmi lolórí fún gbogbo àwọn babaláwo nílùú Òṣogbo ní ìsìn. Kò sí Ìbàdàn ní tiẹ̀, Ọ̀yọ́ Aláàfin ní tiẹ̀, bó ti wà káàkiri ni.
Àyà mi balẹ̀ mọ́ lára. Ifá ara ìkọ̀ àwùsí o, Ifá pẹ̀lẹ́ ara ìdúró mi àwísẹ́. Ifá pẹ̀lẹ́ ara àwòrán níbi ojúmọ́ rere tí mo wálé ayé. Mo kí bàbá kúkúrú òkè gẹ̀tì o. Àbọ̀rúbọyè nílé Ifá o. Bàbá kúkúrú òkè gẹ̀tì o, ọ̀run mi là bàbá pọ́n mi rèkú o. Àbọ̀rú.
Bá mi, tá a bá ń sọ nípa ọdún Ifá, ọdún Ifá, ṣé Ifá máa ń sọdún ni?
Bẹ́ẹ̀ni.
Ó máa ń sọdún tí ó kó àwọn èèyàn jọ, àbáwá lálọ́ bá Ifá lálejò?
Ẹni tó bá ní nǹkan tó fẹ́ wádìí ni ó lọ bá Ifá. Wọ́n ní ojú kì í pọ́n babaláwo kó béèrè ẹbọ àná. Wíwá ni wọ́n wá babaláwo kó tó fẹ́ràn bọfá fún wọn. Nígbà tí èèyàn bá ní nǹkan kan tó rú lójú, bóyá èèyàn sùn ó lálàá, bóyá ìyàwó èèyàn kò bímọ, bóyá èèyàn ń bá bí kú, bóyá èèyàn má mú bọ́, kí ni mo lè ṣe tí n fi ní mú àmúbọ́ rẹ mọ́? Yóò lọ bá babaláwo. Wọ́n á ní ó mú ààrùn gbàdí, ó lọ oko aláwo, àbí pé ó fi èjì kún ẹ̀ta, ó lọ oko aláwo. Èyí ni owó tá à ń fi ń dáfá, fi èjì kún ẹ̀ta. Lọ wádìí ọ jáde sọ̀rọ̀ ara rẹ. Èèyàn lọ wádìí, èèyàn ni ó wá babaláwo lọ.
Kì í ṣe pé a sọ pé ọjọ́ báyìí la fẹ́ ṣọdún Ifá, èèyàn ni ó.
Ọdún Ifá yàtọ̀ sí pé à ń wádìí. Ọdọọdún ni wọ́n ń sọdún Ifá. Kò sígbà téèyàn ò lè ṣèwádìí sọ̀rọ̀ ara rẹ̀.
Ọdún Ifá, ọdún Ifá, òun náà ó ti ní ọjọ́ tá a máa ń ṣe ọdún Ifá.
Lọ́dọọdún ti lọ ọjọ́ tí wọ́n máa ń ṣe.
Ṣé tọdún yìí ti kò?
Oṣù tí oṣù kẹfà bá ti bẹ̀rẹ̀, àwa ti bọ́ sínú ọdún tuntun. Ẹ wo ọdún tá a ṣẹ̀ fẹ́ bọ́ sí 2003 tá a fẹ́ wọ̀ ní January, a ti bẹ̀rẹ̀ rẹ̀ láti June. Òǹkà ti Yorùbá, ẹ rí i pé India ní òǹkà tiwọn, Chinese ní tiwọn, àwọn Arab ní tiwọn, àwa náà ní òǹkà. Òǹkà ti Yorùbá, June lọ́dún tuntun. Tọ́dún tuntun bá ti bẹ̀rẹ̀ yẹn, wọ́n máa ṣe ọdún yẹn tẹ̀léra wọn, tẹ̀léra wọn, tẹ̀léra wọn. Tìfá wà, ti Ṣàngó wà, tọ̀ṣún wà. June láti bẹ̀rẹ̀ mọ́ òǹkà rẹ̀ lọ.
June ní ọdún nílẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀.
New Year.
New Year. Ha, kí wá ló dé, ibo la ti kó kù tó fi wá jẹ́ pé a wá padà fọ́ sí January?
Ọ̀làjú náà ni. Ọ̀làjú ló gbé adé bẹ̀.
Ṣé tá a bá wò ẹni Yorùbá alóǹkà tiwa gẹ́gẹ́ bí ọjọ́, alóǹkà tiwa gẹ́gẹ́ bí oṣù. Fáwọn ọmọ ayé òde òní bá mi o, ǹjẹ́ ẹ lè bá mẹ́nu bà ẹni pé àtinú oṣù kẹfà òun lọ́dún tuntun nílẹ̀ Yorùbá, torí yóò mọ jájòjì sọmọ míì tó ṣẹ̀ ń gbọ́ pé kí ni January lọ́dún àkọ́kọ́, kíní kan lọ́dún àkọ́kọ́, tó yẹ táwọn tó mọ̀ kíra pé a kú ọdún tuntun o, a kú kíní kan o.
January tí òǹkà tí àwọn oléèbó, àwọn Rome, wọ́n ní òǹkà oṣù wọn. Ó kọ tá à ń pe oṣù kọ̀ọ̀kan ní ti Rome, January ni o, February ni o, àwọn ará Rome ni wọ́n ní. Wọ́n impose ẹ̀ lé wa lórí ń bí ni. Ọjọ́ tá à ń kà, ọjọ́ 5 ní ọ̀run ọ̀sẹ̀ tí Yorùbá, ọjọ́ 5. A ní ọ̀run, a ní isán, a ní ìtàdógún, a ní oṣù. Ni wọ́n ń pè ní Sunday. Ọjọ́ ajé òun ni wọ́n ń pè ní Monday. Ọjọ́ ìṣẹ́gun òun ni wọ́n ń pè ní Tuesday. Ọjọ́rú, ọjọ́rúrú òun ni wọ́n ń pè ní Wednesday. Ọjọ́bọ̀ òun ni Thursday.
Ọjọ́ Ẹtì òní Friday, ọjọ́ Àbámẹ́ta ní Saturday. Àwọn ọjọ́ kọ̀ọ̀kan yìí ló ní àwọn òòṣà kọ̀ọ̀kan tó rọ̀ mọ́ wọn. Ọjọ́ mẹ́rin ni Olódùmarè dá sáyé, ìyẹn ni ọ̀run. Tá a bá ka òní mọ́ yóò fi pé ọjọ́ 5, ọjọ́ 4 péré ni. Gbogbo àwọn òòṣà yòókù ni wọ́n á di ọjọ́ kọ̀ọ̀kan yìí mú. Ọjọ́ kọ̀ọ̀kan yìí la ní nǹkan tá a máa ń ṣe. Fún àpẹẹrẹ nísìn, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan, wá ní ká fi ọjọ́ Ajé bẹ̀rẹ̀. Èèyàn bá fẹ́ ṣòwò, èèyàn fẹ́ ṣe nǹkan dáadáa, ọjọ́ Ajé. Tá a bá fẹ́ lasẹ̀ ilé, tá a fẹ́ kọ́lé, á fi ọjọ́bọ̀ bẹ̀rẹ̀. Ọjọ́bọ̀ yìí, ọjọ́ tí ọjọ́bọ̀, ọjọ́ tí wọ́n gba orúkọ ọjọ́ wá sáyé. Torí àwọn èèyàn kàn ń sùn wọ́n ń jí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, wọn ò mọ orúkọ tọ́jọ́ ń jẹ́. Ọjọ́ tí wọ́n wá gbà pé ó kọ ilé yìí ni ó kọ ní à ń pè ní ọjọ́bọ̀. Nínú gbohùngbohùn tá a máa ń gbà, mí máa ń pè ní ọjọ́bọ̀, kì í ṣe ọjọ́bọ̀, ọjọ́bọ̀ ni. Bẹ́ẹ̀ náà tún ní ọjọ́rú. Àwọn míì máa ń pè ní ọjọ́rú, kì í ṣe ọjọ́rú, ọjọ́rú ni. Ọjọ́ tí gbogbo ìṣòro tá à ń ní láyé, ikú ni, àrùn ni, òfò ni, ọjọ́ tí wọ́n dé sílé ayé, ẹjọ́ ọ̀ràn, ọjọ́ yẹn là ń pè ní ọjọ́rú, ọjọ́rúrú. Ọjọ́ tí Olódùmarè wá kún wa ní ọgbọ́n tí wọ́n máa lò, ẹbọ lẹ́rù, àdúrà lẹ́sẹ̀, tẹ́fì máa ní ìṣẹ́gun láti borí rẹ̀, òní ọjọ́ ìṣẹ́gun tí wọ́n ń pè ní Tuesday. Ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí í dá àbá gbogbo bí a ti ṣe dágbé nǹkan gbà, òun ní ọjọ́ Àbámẹ́ta tá a pè ní Sátidé. Ọjọ́ tí a sin Imi ìyá Èṣù, òun ni à ń pè ní ọjọ́ ìsinmi àbí ọjọ́ Àìkú. Ọjọ́ Àìkú yìí ó ní ìtàn pàtàkì méjì tó rọ̀ mọ́. Nígbà tí Ọ̀rúnmìlà jẹ́ agbẹnusọ tó jẹ́ alákòóso gbogbo àwọn irúnmọlẹ̀ tó wá sáyé, ọjọ́ tí ó ní òun fẹ́ lọ rèé mú àìkú wá, àìkú kangiri, pé kí àwọn èèyàn má máa kú, ọjọ́ tó fẹ́ lọ. Ṣùgbọ́n ètùtù tán ní k'Ọ̀rúnmìlà ṣe ń jọ́ náà kò ṣe. Èṣù wá tan àìkú, ó tàn padà. Olódùmarè ti fún Ọ̀rúnmìlà ní àìkú pé máa tẹ̀lé wọn lọ. Ó wá ṣẹ́jú sí i, ó padà lẹ́yìn rẹ̀. Nígbà tó dé ẹnu bodè, ẹ̀yìn tó wò báyìí kò rí àìkú mọ́. Wá sọ fún gbogbo àwọn èèyàn pé àánú ṣe òun pé ẹ máa kú o. N tóun fẹ́ wá ṣe fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé nígbà tó Olódùmarè ní kó máa tọ́jú yín, ẹni tí ń wówó, ẹni tí ń wá nǹkan, ká máa ṣe ètùtù rẹ̀ fún yín. Òun ò fẹ́ kẹ́nì kankan kú, kẹ́ ẹ ní àìkú kangiri, ṣùgbọ́n Èṣù ti jẹ́ kí àìkú ó padà, ẹ wà máa kú o. Ṣùgbọ́n nǹkan tó kù tẹ́ ẹ lè máa ṣe ní ìsìn ni pé ẹ máa sún ọjọ́. Àjò tẹ́ ẹ lè ṣe tẹ́mi yín fi lè gùn, tí ẹ fi lè pẹ́, bòyá bẹ́ẹ̀ tí wù kẹ́ ẹ pẹ́ tó, ẹ tún kú náà ni o. Òun là ń pè lọ́jọ́ àìkú. Ìdí tá a fi ń pè lọ́jọ́ ìsinmi, ọjọ́ tí wọ́n sin Imi ìyá Èṣù, ọjà kan wà tí wọ́n máa ń ná, wọ́n pè ní ogun àjá erinmi. Gbogbo nǹkan lọ pọ̀ níbẹ̀. Ogún ewúrẹ́ tí wọ́n bá rà ń bẹ̀, igbe ó ní. Ogún àgùntàn 600, 40 ẹyẹlé ni wọ́n tún kó fún wọn lọ́fẹ̀ẹ́. Ọjà tí wọ́n bá rà ń bẹ̀ lọ́dún ni, téèyàn bá tà, ọdún 10 kò lè jẹ èrè rẹ̀ tán. Ẹ̀ẹ̀kan ni wọ́n sì máa ń ná lọ́dún. Gbogbo àwọn irúnmọlẹ̀ ni wọ́n múra láti lọ. Ẹlẹ́gbára Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà náà wá fẹ́ lọ. Wọ́n ní kó Ọ̀rúnmìlà ó rúbọ pé kó má kánjú òun. Gbogbo ètùtù tán ní k'Ọ̀rúnmìlà ó ṣe, níbi tí gbé ń ṣe lọ, gbogbo àwọn tí wọ́n ń lọ wọ́n ti lọ. Ẹlẹ́gbára òun sì ni olórí ológun ìlú yìí, òun lóníbodè. Ìyá rẹ̀ Ìmí ní ń jẹ́. Ìyá yìí wá dàgbà, ó wá dúró sí ojú ọ̀nà níbi abúlé rẹ̀. Gbogbo àwọn èrò tí ń kọjá lọ tí Ọ̀rúnmìlà bá bá ń bẹ̀, wọ́n sì ti ní gbogbo iṣẹ́ tó bá bá lọ́nà ló bá náà. Ẹ òun ni Ìmí ìyá Èṣù. Ó ní kó gbé òun mọ́ra, ó bá gbé mọ́ra. Ó ní kó tọ́jú òun, kó ṣe bí ìyá bó ṣe mí kan lẹ́nu.
Ló bá kú. Ó bá ké sí àwọn èèyàn ládùúgbò, wọ́n gbẹ́lẹ̀, wọ́n sin òkú, ó kóta, ó kóje, orò tí wọ́n máa ń ṣe tí òkú bá kú. Ọjọ́ keje tí wọ́n ṣe orò tán, gbogbo àwọn tó lọ ogun yìí ní ń darí bọ̀. Èṣù wá Ẹlẹ́gbára wá béèrè ìyá rẹ̀. Ó ní ibi tó ń sin sí ni ojú orí rẹ̀ ní òun kóta, òun kóje. Ọba ní kò burú. Gbogbo àwọn tí wọ́n wá lọ ogun, ọba dá wọn dúró pé ẹnìkankan ò gbọdọ̀ kọjá o. Ẹni tó bá ní ogún ewúrẹ́ yóò gba 10 ńbẹ̀. Ẹni tó ní ogún àgùntàn yóò gba 10 ńbẹ̀. Ẹni tó rẹṣin, ẹni tó ọba gba gbogbo, ọba kó fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà tún wá ní nǹkan ju àwọn tí wọ́n lọ ogun lọ.
Ọjà náà.
Ó wá rọ̀ lọ́rùn, kò sí wàhálà mọ́, ìsinmi dé, ìrọ̀rùn dé. Wọ́n wá bi Ọ̀rúnmìlà léèrè pé kò sí gbogbo pákáleke, à ń gòkè, à ń rodò máa. Ó ní ìgbà tí mo sinmi, mo ti bẹ̀rẹ̀ sí í lájé. Ìgbà tí mo sinmi, mo ti bẹ̀rẹ̀ sí í láya. Ọjọ́ tí a sin imi là ń pè ní imi, là ń pè ní ọjọ́ ìsinmi, bó ṣe rí nu.
Bó ṣe láǹfààní àti wà. Ẹ ti mú nǹkan, ẹ ti mú ẹnu bà àwọn ọjọ́ yẹn. Àwọn oṣù wa ń kọ́, torí ẹ ní pé inú oṣù kẹfà, June, òun gangan lóyún ọdún ti bẹ̀rẹ̀ nínú tabaníkàwò nílẹ̀ Yorùbá tí a ní àyín. Ẹ mẹ́nu bà àwọn ọdún yẹn. Pé àwọn oṣù mélòó la ní nílẹ̀ Yorùbá?
Oṣù tiwa, a ní oṣù Ọ̀pẹ, irú December tó fẹ́ nísìn, Ọ̀pẹ ni. Oṣù Èrèlè, oṣù Ẹrẹ̀nà, oṣù Ògún, òun ni August. Oṣù Júùnù tí àsìkò tí iṣu tuntun bá ń jáde, tí ègbodò bá ń jáde, ọdún tuntun ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá nù. Tàbá ti ń tágbàdo tuntun ń yọ, tí iṣu tuntun ń yọ, tí ò sí nǹkan ẹ̀ẹ̀rùn mọ́, a ti bẹ̀rẹ̀ ọdún tuntun nù. Bá ṣe ń ka oṣù tiwa nù.
Ẹ ti ní ẹni oṣù Ògún wà. Ṣé òǹkà mélòó gangan ni àwọn oṣù tilẹ̀ Yorùbá?
13 ni.
13. Okay.
Bọ̀yè nílé Ifá, àbọrúbọ̀yè lọ́dọ̀ babaláwo.
Bá mi, ọ̀rọ̀ kan máa ń jẹ́, ó máa ń lọ síwájú lọ sẹ́yìn tó ti fẹ́ dá ọ̀wọ́ òlè sílẹ̀. Tá a bá ń sọ pé àwọn kan ti pín, àwọn kan ní èṣù, àwọn kan ní ọ̀tọ̀ lèṣù, ọ̀tọ̀ ní devil. Wọ́n náà fi ìbò gbé wa pápá mára pé náà fi bá wa pé èṣù gangan ní devil. Wọ́n ní èṣù gangan, wọ́n lóòṣà gangan ní èṣù. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe wá wà bí mo wá ní orí ọ̀fẹ́ àti béèrè pé ǹjẹ́ èṣù àti devil ṣé nǹkan kan náà làwọn méjèèjì?
Rárá, kò rí bẹ́ẹ̀. Èṣù tí àwa ń bọ nílẹ̀ Yorùbá kì í ṣe devil, Satan. Ẹni tí ó túmọ̀ Bíbélì sí Yorùbá, òun ni kò mọ orúkọ tí ìbá fún èṣù nígbà tí wọ́n ń sọ̀rọ̀ gbogbo. Ọ̀tọ̀ ní èṣù tí máa ń ṣe ibi, tí máa ń kọ̀yìn ọ̀rẹ́ síra wọn, tí máa ń gbòkè, tí máa ń gbodò. Èṣù tí Yorùbá ń bọ, èṣù tí ń fúnyàn lówó, èṣù tí ń fúnyàn lọ́mọ, èṣù tó jẹ́ bí custom officer.
Aṣọ́bodè.
Òun ni èṣù tí àwa ní nílẹ̀ Yorùbá, oníbodè. Òun ni ẹni tó bá, òun ni ó enforce law tí Olódùmarè ṣe. Ẹni tó bá ti rúbọ, torí àṣẹ tó Olódùmarè pa ni pé o fẹ́ lówó o, lọ dáfá rúbọ sí, o fẹ́ kọ́lé o, lọ dáfá rúbọ sí. Nǹkan kan gbogbo ẹni tó bá wá kọ̀ láti má ṣe, èṣù yẹn ni òun ni ó wá fìyà jẹ onítọ̀hún. Yóò taari ire tí ó yẹ kó wá síbẹ̀ lọ sọ́dọ̀ ẹni tó bá ṣe dáadáa. Èṣù tá à ń bọ tí ń fúnni lówó, èṣù tí ń dáàbò bòlù, èṣù tí ò jogun ọjà lù, kì í ṣe devil, kì í ṣe evil. Ṣùgbọ́n torí pé èṣù náà náà ń pè, torí pé èṣù pọ̀, èṣù ọ̀dàrà, èṣù yànró, èṣù yàndà, èṣù èṣù náà náà ń pè, wọn ò mọ ìyàtọ̀ láàrin wọn. Òun ni nǹkan tó dá wàhálà sílẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tí wá ń jẹ́ kó yé wọn nísìnyí pé èṣù táwọn Yorùbá ń bọ, ó yàtọ̀ sétù èṣù inú Bíbélì, ó yàtọ̀ sétù inú Quran tó jẹ́ pé òun àti Olódùmarè máa ń ta kàngbọ̀n ni wọn ò ní Àjọṣepọ̀ kan èṣù tiwa kọ́hún.
Èṣù tilẹ̀ Yorùbá yàtọ̀. Èṣù tilẹ̀ Yorùbá a máa ń bọ́ tóun náà sì máa ń ṣe bẹ́ẹ̀ tó máa ń fáwọn èèyàn ní nǹkan. Ṣùgbọ́n èṣù póríṣiríṣi, àwa la yan làálàá pé èṣù tí í ṣe rèé o.
Mọ́ lára mọ́ lọ́ba.
Bá mi, ẹ jẹ́ ká wò bí mo ṣe ọjọ́ mo kọ́kọ́ rí yín pa inú eré àgbéléwò movie mo ti rí yín. Ìbáṣepọ̀ wo ló wà pẹ̀lú ẹ̀yin àti Dúró Ládípọ̀?
Ọ̀gá mi ni Dúró Ládípọ̀. Bí mo ṣe sọ fún ọ nígbà tá à ń sọ̀rọ̀, Wulibaya, Professor Wulibaya àti Dúró Ládípọ̀ ni wọ́n ń ṣe Mbari. Wulibaya ló pè mí wá sí Mbari tí mo fi bẹ̀rẹ̀ sí bá Dúró Ládípọ̀ ṣiṣẹ́, tá a fi jọ ń ṣiṣẹ́ pọ̀. Ọ̀gá mi ni, ibẹ̀ ni mo ti mọ̀ bá a ti ṣe ń kọ eré, bá a ṣe ń kọ ewì, bá a ṣe ń ṣe nǹkan ní ìgbà tá a wà ní Mbari Mbáyọ̀mí.
Tẹ́ wà ní abẹ́ Dúró Ládípọ̀ gangan gbà yẹn nìyẹn. Ṣé nígbà yẹn, ṣé eré tẹ́ǹgbà tẹ́ wá súnmọ́ Dúró Ládípọ̀, ṣé kò affect ní tí àwọn bàbá tán ní kẹ́ jẹ́ ẹ̀wọ̀n ké torí ẹ̀wọ̀n ò ṣe gbà yín láàyè láti lọ kẹ́kọ̀ọ́ kankan pé kẹ́ ẹ lọ sílé ẹ̀kọ́ bóyá àǹfọ̀ọ́kọ́, torí ẹ ní pé àwọn èèyàn tó lọ ọ̀pọ̀ wọn ò padà wá sílé padà dóò, kìí ṣe pé wọ́n rìn lọ, ṣùgbọ́n wọn ò padà ṣe ìṣẹ̀ṣe tilẹ̀ Yorùbá tán fẹ́ jẹ́ kẹ́yìn ṣe kó má parun gangan. Ṣùgbọ́n ṣé kò wá takora wọn?
Kò takora wọn, ó kàn jẹ́ pé nígbà tá a bẹ̀rẹ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀. Bàbá wọn tí mo wà lọ́dọ̀ wọn gbà náà wọ́n wò pé báwo lèèyàn ṣe lè jí làárọ̀ kó máa kọrin, kó máa lùlù, ọ̀lẹ ní máa fàárọ̀ jó. Ijó jíjó, orin kíkọ, iṣẹ́ ọ̀lẹ ni lójú àwọn èèyàn. Ṣùgbọ́n nígbà tó pẹ́ ló bẹ̀rẹ̀ sí yé àwọn, kò tètè yé àwọn èèyàn. Kò sí ẹni tó fẹ́ ṣe iṣẹ́ orí ìtàgé ńgbà náà tí àwọn òbí rẹ̀ lọ́wọ́ sí. Wọ́n á máa bú wọn ni pé à tó bá jẹ́ àwọn obìnrin wọn náà, àwọn oníranù, àwọn oníkíní. Ṣùgbọ́n ẹni tó bá mọ ìtumọ̀ rẹ̀ tó ń ṣe ni ó mọ àdùn tó wà níbẹ̀. Nígbà tó pẹ́ ló bẹ̀rẹ̀ sí yé àwọn èèyàn, kò tètè yé wọn ńgbà yẹn.
Ẹ jẹ́ ká wo Ifá ẹlẹ́yìn máa ń kọ ẹni ó ti wá nílé ẹ̀kọ́ gan téèyàn ó lọ téèyàn ó kọ́, ṣùgbọ́n òun ò tí ì gbajúgbajà bíi tàwọn yòókù. Ṣé Ifá ò ní parun?
Nígbà tó ti jẹ́ pé àwọn tí ń ṣe òkú ń bẹ, Ifá ò lè parun. Wọ́n ti ń kẹ́kọ̀ọ́ rẹ̀. Ilé ìjọsìn ti wà fún Ifá ní gbogbo ìlú káàkiri àti nílé ìjùbà, wọ́n ti nílé ẹ̀kọ́. Ifá ò lè parun táwọn èèyàn bá ti ń bẹ láyé.
Ifá ò lè parun. Ṣùgbọ́n láyé òde òsín bá mi ò, a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tán ti jẹ́ èké nínú fáì tó yẹ kí èké ti pọ̀ jù. Nígbà tí à ń gbọ́ ìròyìn láàárọ̀, wọ́n ní babaláwo ó górí ẹni tó ń ta tẹ́tẹ́, kí ló fẹ́ fi ṣe?
Kẹ ẹni tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ kì í ṣe bàbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ túmọ̀ babaláwo.
Torí bá ṣe kọ́ bẹ́ẹ̀ ni wọ́n ní babaláwo ó gé orí ẹni tó ń ta tẹ́tẹ́ lótò.
Àní èmi sọ fún ọ pé ẹni tí ẹ ń wíhùn tẹ́ bá wádìí ẹ̀ kì í ṣe babaláwo. Tó bá jójúlówó babaláwo kò ní í ṣe. Gbogbo àwọn tẹ́ ń wíhùn tó nígbà tó bá gbókọ̀ ẹ̀, ó lè jẹ́ Dìísù, ó lè jẹ́ Kazeem, ó lè jẹ́ kinní kan Bákàrè tó tẹ wọ́ lọ wádìí ẹ̀. Tó bá jẹ́ babaláwo tó jójúlówó babaláwo tó ń rìn, kò ní bá wọn ṣe nǹkan báyẹn. Wọn ò jẹ́ dán wò. Gbogbo àwọn tẹ́ ń rí nínú ìwé ìròyìn tẹ́ ń gbẹ́ ẹ̀ lè bá ojúlówó babaláwo ń bẹ̀. Bí àdàmọ̀dì ó ń ṣègùn, bí àdàmọ̀dì àáfà, àwọn tẹ́ mọ̀ bá ń bẹ̀ nìyẹn. Ẹ lè rí ojúlówó ẹni tó kẹ́kọ̀ọ́ babaláwo tó mọ̀ nípa afá dáadáa kó bá wọn ṣe nǹkan bẹ́ẹ̀, kò lè sí ńbẹ̀.
Gẹ́gẹ́ bí ẹ̀yin ní a ti mọ̀ pé babaláwo eléyìí tó dáńtọ́ ni, bó wàá la ṣe lè dá àwọn babaláwo mọ̀ tá a rí pé eléyìí ò kì í ṣe oní mọ̀gòmọ́gó tí ò ní í ṣe àwọn babaláwo tí ẹ ti dákọ̀ pé àwọn máa ń padà lu nǹkan míì?
Ní gbogbo ibi náà ni kàńdá ti máa ń wà nù rẹ̀ sí gbà mí. Àwọn ayédèrú pọ̀ nísìn. Babaláwo tó bá jójúlówó babaláwo, ó gbọ́dọ̀ mọ̀ fá. Bẹ́ẹ̀ bá rí babaláwo, ara rẹ̀ ó balẹ̀. Tẹ́ bá rí babaláwo, yóò lóòótọ́. Ntẹ́ fi dá babaláwo mọ̀ nù. Tí babaláwo bá pé yàgò báyìí ní kíní báyìí, dúró síbí yìí ó bẹ̀rẹ̀ ẹ̀ bá. Babaláwo kì í ṣèké.
Babaláwo kì í jalè tó jójúlówó babaláwo, torí gbogbo ẹni tí bá ti ń pawọ́dà tí ń jà ní àwọn èèyàn máa ń pọ̀ mọ́ oníṣẹ́. Ọ̀tọ̀ ní oníṣègùn, ọ̀tọ̀ lálágbígba, ọ̀tọ̀ lẹ́nìdínlógún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ wọ́n yàtọ̀, babaláwo náà máa ń pè wọ́n. Ó yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Àwọn oníṣègùn wà, ẹlẹ́dínlógún wà, alágbígba wà, àwọn tí ń tẹyanrìn wà, àwọn tí ń wà táìwọ́ wà, aláwòsùnṣe kan wà. Babaláwo náà làwọn èèyàn máa ń kí wọ́n ṣe babaláwo. Ó yàtọ̀ wà.
Ìbéèrè mi báyìí torí ó kàn ṣáà ń gbé mi, ìbéèrè ń pọ̀ tó ń gbé mi kàn. Ǹjẹ́ a rí nínú àwọn ọmọ bíbí inú tiyín tó jẹ́ pé àwọn náà yà sójú ọ̀nà yìí? Ẹ̀hàn kí bàbá tiyín ló jẹ́ kẹ́yìn dúró sójú ọ̀nà yìí, láti ọmọ ọdún 4 ni wọ́n ti ń kọ́ yín níṣẹ́ yìí. Ǹjẹ́ a rí nínú àwọn ọmọ bíbí inú tiyín tẹ́yìn ò wò pé ààyè ọ̀làjú la wà ọ́, mọ́jọ́ ọmọ mi ṣiṣẹ́ yìí o? Ǹjẹ́ a rí nínú àwọn ọmọ yìí?
Gbogbo àwọn ọmọ mi tán ti jáde iléèwé, tán ti ka yunifásitì, iṣẹ́ tí mò ń ṣe làwọn náà ṣe. Wọ́n wà ń lu èbó, wọ́n wà ń lu àmì mi wà ní London, mi wà ní Amẹ́ríkà. Ifá babaláwo náà ni wọ́n ń ṣe.
Ifá?
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ṣeṣẹ́ mi rárá.
Rárá.
Wọ́n lọ ilé ẹ̀kọ́ o.
Wọ́n yunifásitì.
Bẹ́yìn náà ṣe já àwọn olùkọ́ láwọn yunifásitì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn orílẹ̀-èdè mélòó lẹ ti dé ká mẹ́nu bà?
Mélòó la fẹ́ kà nínú eyín tó di pèlè báyìí ti pọ̀. Bí Amẹ́ríkà ṣe tó yẹn, 50 state l'Amẹ́ríkà ní, 50 state l'Amẹ́ríkà. State tí mi ò tí ì dé ní Amẹ́ríkà kò ju 10 lọ ní Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni ní Europe, bẹ́ẹ̀ ni Asia. Mo ṣẹ̀ ti Brazil dé ní kò tí ì pọ̀sẹ̀ 2 àbí 3. South America, mo ṣẹ̀ dé láti Brazil.
Ṣé ẹ lọ ṣọdún fáńbẹ̀ ni àbí ẹ lọ kí àwọn èèyàn?
Lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́ lọ, àwọn tí ó sọ̀rọ̀ wá bá wọn sọ̀rọ̀, àwọn tí ó tẹ̀fá bá wọn tẹ̀fá.
Bá mi ẹ̀ wá rí i pé ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá tí a ní àyìn ó mọ̀ tí ń lọ apá lọ́hùn, ẹ̀yin náà lẹ̀sìn lẹ tún lọ kọ́ wọn lápá lọ́hùn.
Àti ẹ̀ nílẹ̀ Brazil nísìn, wọ́n ti kan èdè Yorùbá ní dandan pé gbọ́dọ̀ máa sọ ní ilẹ̀ Brazil, tí wọ́n ti ń kọ́ wọn ní Yorùbá níbẹ̀ nísìn. Gbogbo àwọn tó jólóòsà ń bẹ̀, wọ́n ti fún wọn ní agbára láti máa ṣe. Ilé ẹ̀kọ́ tiwa ń bì ní ó ti di wàhálà tí wọ́n ní dọ́mọ sọ Yorùbá dépò tí wọ́n ní fànákúlà.
Fànákúlà.
Àwa la sì níbí ló ti lọ.
Ṣé Yorùbá ò ní parun báyìí?
Bí ọba ní parun, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Bó ló ṣe dọwọ́ tó dọwọ́ tèmi náà bá mi?
Ó jọ gbogbo àyè tó bá ti jẹ́ pé ojúlówó Yorùbá lòun tí è ṣe ẹrú, ẹni tó bá jẹ́ pé ó mọ̀ wípé Yorùbá ọmọ ọkọ lòun, òun èé ṣe ọmọ àlè, ó gbọ́dọ̀ lè máa sọ èdè Yorùbá, ó gbọ́dọ̀ lè máa ṣe àṣà Yorùbá, ó gbọ́dọ̀ lè máa jẹ oúnjẹ Yorùbá, kó sì máa wọṣọ Yorùbá, torí pé ìṣe oníṣe ni kéèyàn máa ṣiṣẹ́ òkèèrè, ká pé àṣà ti òkèèrè la gbé lárugẹ. Ojú ọ̀nà tá a bá sì máa rìn, í máa wú kókó. Èdè tá a bá máa sọ yóò kú. A ní láti máa sọ èdè wa, ká máa ṣèṣe tiwa, ká máa hùwà tiwa, ló fi lè máa gòkè.
Tá bá wá ní àwọ àwọn èèbó aláwọ̀ funfun tó fẹ́ pọ̀ jù nísìn, ọ̀pọ̀lọpọ̀ wọn Yorùbá kànrìnkànrìn tẹ́ ẹ̀ lè gbọ́ lọ́mọ ẹ, tẹ́ ẹ̀ lè gbọ́ lẹ́nu ọmọ Yorùbá tá a bí sílẹ̀ Yorùbá, ẹ̀ lè gbọ́ lẹ́nu rẹ̀, òun láwọn gbọ́ lẹ́nu tiwọn. Ẹ̀yin náà lẹ́dẹ̀ tó ń jẹ́ olùkọ́ni fún wọn bẹ́ẹ̀. Bá mi, ṣé Yorùbá ti ń lọ báyìí? Kí ni tá a lè ṣe ni pé ó dọwọ́ gbogbo wa ká má jẹ́ káṣà Yorùbá.
Bó ṣe rí ní ìpèníjà gbáà ni. Nígbà tẹ́ bá ẹ ti rí èèbó tó wá síbí nísìn, tó jẹ́ pé yóò mọ koríkì tí ó sì tí ń kí ifá lẹ́nu òyìnbó, kó tí ẹni tó wá jẹ́ ìdílé kìíní tí ó pé bàbá bàbá kan ló máa ń ṣe nígbà kan, àwa ò sì yẹn mọ́. Tá a dẹ̀ wọ bàálù láti millions miles, wọ́n á wá síbí láti wá kọ́, wọ́n á ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó, wọ́n á wá kọ́. Àwa tá a wá ní nǹkan à ń ta dànù. Ìtìjú gbogbo ẹni tó bá pera ẹ̀ ní ọmọ Yorùbá tí ò bá máa ṣà tí ò mèdè Yorùbá, ọmọ àlè ni. Ọmọ àlè ní máa sọ pé ti ìran bàbá òun kò jẹ́ nǹkan.
Ó sọ pé ẹni tó bá ti sọ pé ará àjọ òun kọ̀, àtìrandíran bàbá ẹ̀ ló ń bú. Bẹ́ẹ̀ bá rí India nísìnyí, ẹ ti mọ̀ pé India ni. Bẹ́ẹ̀ bá rí Chinese, kò síbi tẹ́ ẹ dé tẹ́ ẹ ti ní rí àṣà ẹ̀yìn àwọn Chinese ní gbogbo ayé. Restaurant, hotel Chinese ló popular jù. Nǹkan ìbílẹ̀ wọn, tẹ́ bá wo oúnjẹ Chinese, bí egbòogi, bí oògùn, bí oògùn ní gbogbo nǹkan tí wọ́n kó jọ tí wọ́n ń tà fún àwọn èèyàn. Gbogbo nǹkan ìbílẹ̀ wọn làwọn tiwa náà rárá o. Àfi tá a bá lọ rè wá èyí tí wọ́n ṣe ní London, spaghetti kínní kan, ìyẹn ni wọ́n mọ̀ wò wá jẹ. Tí wọ́n bá mú ẹ̀fọ́ ewé èkùyá tó bá rò lẹ́fọ̀ọ́ ní ìsìnkú, kí ni ẹ tún wá débi èyí ẹ ló sọkọ mọ́ èkùyá lẹ tún. Bí wọ́n bá mú àwo amọ̀ ní ìsìn, tó bá gbé iyán àtọbẹ̀ sínú rẹ̀, wọ́n á lẹ́bọ ló ń ṣe. Ẹlẹ́bọ mọ̀ ni. Tẹ́ bá irú bí wọ́n ṣe ọpọ́n ní ìsìn, ọpọ́n la bá láyé ń jọ̀hún. Tí wọ́n ti pákó ní, tí wọ́n bá mú pákó tí wọ́n gbẹ lọ́pọ́n, tá a bá kó oúnjẹ sínú gbà, pákó kan ló máa fi ń jẹun, bóyá wọ́n fi ṣoògùn ni, wọ́n lè pé oògùn owó ni. Bí wọ́n ti ṣe, wọ́n ti brainwash wa, wọ́n ti yí ọpọlọ wa sódì, àwọn náà sì ń tẹ̀lé, à ń tẹ́ à pera wa padà sí ojú ẹsẹ̀ àárọ̀. Wọ́n bá mú ọṣẹ dúdú nísìnyí pé ọgbọ̀n ọṣẹ dúdú, kí ló wá débẹ̀? Ọṣẹ dúdú, wọn ò gún nǹkan mọ́, kò séwé, kò sí nǹkan kan ń bẹ̀ ọ̀gá, kí ló wá débẹ̀? Àfikọ́ lọ ríra lọ́ọ̀sì, àfikọ́ lọ ríra. Ó ń kó bá ọrọ̀ ajé wa, ó ń kó bá àṣà wa, ó ń kó gbogbo bá a ti ṣe bẹ̀rẹ̀ sí bá a ṣe yan gbogbo ẹ̀ lódì, tá à ń pa wọn run, tá à ń oge la rò pa à ń ṣe ìyà sí ni. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé tí ìyà ń jẹ, tí wọ́n ti pa nǹkan ìdílé. Ẹ gbogbo iṣẹ́ tá a nílẹ̀ Yorùbá, iṣẹ́ ìdílé ni. Ẹ rí i pé gbẹ́nàgbẹ́nà, ó láwọn ìdílé tí máa gbẹ́, àwọn tí ń mọ ìkòkò, ó láwọn tí wọ́n ń ṣe. Nígbà tẹ́ ẹ̀ bá ra kòkò lọ́wọ́ ẹni tí ń ṣe, ṣé kò ní pátì? Ẹni tí bá mọ kòkò tó bá mọ tí ọ̀bá rẹ̀ nira. Téèyàn bá gbẹ́ igi tó fi gbogbo ilé tó yẹ kán fi igi sọnà sí, àga tó yẹ kán ṣe, nígbà tí ọ̀bá rẹ̀ ní ṣe, tí Yorùbá bá ṣe igi ọ̀nà tí wọ́n bá fi gbé àpótí kalẹ̀ ní ìsìn, ètè ìbò bá ṣe wà ní ọ̀dà lójú wa ju ìta àṣetábógundé ṣe lọ́dọ̀ wa ń bí lọ. Gbà Italy ni mo ti lọ gbé wá kápẹ́ẹ̀tì yẹn, London ni, èyí ò lọ dá lójú tiwa. A sì ń kó bá ọrọ̀ ajé ntí òjà lówó nu tó ń sọ àdọ́lọ sínú o. Ẹ wo iye àwọn èèyàn tó ń ṣe ọjọ́ ìbí ní òpin ọ̀sẹ̀ tó yẹ pé kéèkì ni wọ́n lọ rèé ṣe. Ẹ mọ iye kẹ́míkà tí wọ́n fi ń ṣe kéèkì. Ẹ mọ, wọ́n tún wá ṣe kinní kan síbẹ̀, wọ́n tún taná sí gbà, wọ́n tún yìnbọn. Tí a bá wá mú iṣu sísun pé èèyàn fẹ́ laṣu ọdún, bí mo ṣe sọ ọdún yìí kí n sẹ̀mí, tá a bá sun iṣu, tá a bá là, tá a bá fi ṣe kéèkì, tá a bá fi ṣe tá a sì lọ, ṣé àwọn tó ń ta iṣu, ṣé wọn ò ní máa tà? Ṣé àwọn àgbẹ̀ tó ń gbin iṣu, ṣé wọn ò ní lówó lọ́? Ẹ wo iye owó tá a sì fi ṣe iṣu tá a là yẹn, kò lè tó owó tá a fi ṣe kéèkì o. Tá a bá lo iṣu, tá a bá mú àádùn, ká tẹ̀ pé a fẹ́ kó dùn bíi ti kinní ni, àwọn tó ń ṣe àádùn yẹn, tó bá mú àádùn pé òní lọ́jọ́ ìbí mi o, ẹ wá bá mi jẹ àádùn tí gbogbo wa bá jẹ, ṣé àwọn ìdílé tó ń ṣe àádùn yẹn, ṣé wọn ò ní máa lówó? Ẹ wo iye ìgbéyàwó, ẹ wo iye ọjọ́ ìbí tí ó jẹ́ pé kéèkì, ẹ wo iye owó tá a ti kó lọ sí òkè òkun, tá a ti kó fáwọn tí wọ́n ń po kẹ́míkà pọ̀, tó yẹ pé àwọn tó ń ṣe àádùn ló yẹ kí kó ní. Ìdí ẹ̀ tá a ṣe kú ọ̀nù o, torí pé a fún nǹkan, a lo nǹkan tiwa tó kéré, ìṣe oníṣe, ìwà oníwà. Tẹ́ bá fẹ́ sọjọ́ ìbí, ẹ mú iṣu kan sunsun ná, ẹ là á. Ọ̀làlà wọ ọ̀bẹ, mo ṣe laṣu lọ́dún yìí kí n laṣu lẹ́ẹ̀mí, ká jẹ́ gbogbo èèyàn jẹ́. Ó tún túbọ̀ kún ọrọ̀ ajé wa. Bẹ́ẹ̀ ni àní àádùn, ó tún fún ọrọ̀ ajé wa ní kíní.
Ìrèké.
Àṣìfẹ́ tó ń dà wá láàmú.
Àfiṣe oníṣe sá tó ń ṣe wá nù.
Bá mi mú mọ̀ kí láyé ọjọ́ sí wọ́n ní tán bá fẹ́ sọmọ lóko pé wọ́n ní oyin rèé o, àádùn rèé o, gbogbo ẹ̀ wọ́n ò tó lẹ̀ láyé ọjọ́ sí. Ṣùgbọ́n ní ìsìn tó bá kó lẹ̀, ah, jẹun wo lóyún tí wọ́n pọ́n tán o. Kódà ọmọ ngan ládùúgbò tó bá ń padà dàgbà, wọ́n máa sá fún un yányán. Wọ́n máa ní ọmọ tán fi ìrèké bọ́njọ súná rẹ̀, tán fi kinní kan sí ń jọ súná rẹ̀.
Wèrè wèrè ní gbígba wèrè mẹ́sìn ni. A ti gba ẹ̀sìn sódì, a ti gba àṣà sódì. Wèrè wèrè là á perú àwọn èèyàn báwọn. Kí ni ó burú nínú àádùn?
Oyin.
Kí ló burú nínú ìrèké? Dídùn ní tìrèké. Ipa ọ̀gẹ̀dẹ̀ kì í run lẹ́sẹ̀ odò. Tá a bá gbórí àrò tá a fi yọ̀ sọ́bẹ̀, ìdùn ni. Ọ̀pọ̀ rẹ̀ ìtàn lé eku, ọ̀pọ̀ rẹ̀ ìtàn lé ẹja, atare kì í di tiẹ̀ láàbọ̀. Ẹni tá a bá fi gbogbo orú àwọn nǹkan wọ̀nyí ṣàdúrà fi kílẹ̀ ayé ẹ̀ lè gùn kó lè ẹni tó bá wá ti gbà wèrè wèrè là á perú àwọn èèyàn bá wèrè wèrè. Wọ́n ti gba wèrè mẹ́sìn, wọ́n ti gba wèrè másà tó ń ṣe wọ́n nìyẹn. Àní tẹ́ bá fẹ́ lòmíì ní ọ̀sẹ̀ tán ògùn kan mọ́ lásán gan yọmọ yìí rẹ̀ tó pé ẹ́ kí ni kó wọ́n fi ṣe níbi tí wọ́n tọ̀nù brain àwọn èèyàn sílé tó ń ṣe wá nù.
Ká padà, ká padà gangan lójútùú sí gbogbo ohun tá a ti bára wa ẹ̀. Ká padà, àbíbò ní bá mi.
Tá a bá padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ kò lè rọgbọ́n. Gbogbo òṣè tọ́lọ́run dá fún wa yìí, gbogbo tọ́lọ́run bó lọ́run ṣe dá wa ká máa ṣe ló lè bọ́ sójú ọ̀nà, ló lè rọrùn. Torí pé àgbà wọ ṣòkòtò bí ó bá fún wọn lẹ́sẹ̀ yóò sọ wọn lórúnkún. Rẹ́gírẹ́gí ni tẹni bá ní lára jọ. Nǹkan tiwa kò yẹ ká tijú sí, kò sí tìjú ńbẹ̀. Ní ìyá ọ̀dọ́ tiwa, àwa òbí mọ ká má lo ìrèké, ká má lo àádùn. Àwọn tí wọ́n ti gba gbogbo ẹ̀ sódì ni wọ́n yìí lò ó.
Kí ló lọ́dọ̀ tí yín báyìí nísìnyí? Tá a bá bímọ lónìí, gbogbo ẹ̀tọ́ ẹ ti lé Yorùbá lápò kalẹ̀.
Ìrèké àádùn Làwa fi ń ṣe omi, iyọ̀, oyin,
Àtàrí.
Orúkọ tó sì nítumọ̀ làwa ń jẹ́. Ẹ rí i pé nínú gbogbo àwọn tó wà láyé, Yorùbá ló lórúkọ tó dáa jù. Yorùbá ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Èbó ń jẹ́ bush, èbó ń jẹ́ stone.
Wọ́n jẹ́ stone.
Tẹ́ bá wo kọ àwọn Lárúbáwá gan, ẹlòmíì ìtumọ̀ rẹ̀ atẹ́gùn ni. Pátákó ẹsẹ̀ ẹṣin ló kọ ẹlòmíì. Àga àgà ló kọ ni ó kọ tẹ́lòmíì ń jẹ́ ní ti Islam mo tún sọ wọn. Àgà, wòsílà, oríṣiríṣi bẹ́ẹ̀. Ó kí là kúkú wá, ọlá ń bẹ ńlẹ̀, adé ń bẹ ńlẹ̀. Àwa sì máa ń wo ohun tó bá ṣẹlẹ̀ ká tó sọmọ lórúkọ. Ohun tó bá ṣẹlẹ̀ gbà, Ọládùnní, adé. A tún wá wo ìdílé, ẹni tó bá wá ní ìdílé ọlá, tó wá ní ìdílé oyè, tó wá, a tún fi kún. Anábìsọ, a ní àlàjẹ́, alóríkì, gbogbo èèyàn wà dá máa fi ká máa jẹ́ Ébẹ́lì. Ébẹ́lì là ń jẹ́.
Àní awo eré kan jọ kan, àkọlé eré òun Bàhúbàlì. Wọ́n wá fẹ́ sọ ọmọ lóko, náà bá ń sọ ọmọ ní Bàhúbàlì. Ẹni tó mú kinní lọ́wọ́ tún sọ pé ṣé ẹ máa ń tẹ́ ẹ̀kọ́ ní Bàhúbàlì? Torí fíìmù tá a wò ní fíìmù ń jẹ́ gbajúgbajà India wọ́n ti kọ́, wọ́n ní Bàhúbàlì ní àkọlé. Òun náà wá sọ ọmọ tiẹ̀, yóò bá ní ó wá sọ ọmọ tiẹ̀ náà ní Bàhúbàlì.
Kí wàá túmọ̀ rẹ̀? Ọmọ túmọ̀ rẹ̀.
Òun náà mọ̀ túmọ̀ rẹ̀. Ó mọ̀ pé Bàhúbàlì inú kinní ó jà sọ́tún, ó jà sósì, ó ṣiṣẹ́ takuntakun nínú fíìmù, ó bá fi sọ ọmọ rẹ̀ ní Bàhúbàlì.
Bí pàṣẹ tá a bá fi bímọ làwa fi sọmọ ló kọ, ọ̀nà tá a gbà bí. Ọmọ mi ẹ̀ sì ti mú kọ wáyé látọ̀run. Àtọ̀run wá lẹ́nu. Irú àwọn ìbejì ní ìsìn, wọ́n ti lórúkọ, kò ṣẹ̀ láwọn ó kọ fún mọ́. Ká tó bí ẹlòmíì ni wọ́n ti sọ pé ọkùnrin lọmọ tẹ́ bí orúkọ rẹ̀ sì rè. Tó oyún tá a tí ní. Obìnrin yìí ọkùnrin ni ó bí, orúkọ tí ó sì máa jẹ́ nù. Bá a ṣe bá nu, ìyẹn ló yẹ ká máa, àwa ẹ̀ sì jókòó tí ò ní ìtumọ̀. Gbogbo orúkọ Yorùbá ló ní ìtumọ̀. Ní wọ́n fi sọ pé orúkọ ẹni òun nìjánu ẹni.
Ok. Bá mi, ẹ jẹ́ wá fún yín ní ìbéèrè lé ká fi máa ṣe àṣekágbá.
Ìbáṣepọ̀ wo ló wà pẹ̀lú ẹ̀yin pẹ̀lú eré orí ìtàgé tẹ̀ ń ṣe? Toró tí kò lérè orí ìtàgé, ó ti gbé àgbéléwò. Mo rí yín nínú sinimá eléyìí tó ṣẹ̀ jáde lẹ́nu lọ́lọ́, eléyìí tó jẹ́ gbajúgbajà, tó ṣe pé ẹ̀yin gan lẹ fẹ́ rọ ìtàn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mi ò fún òsanwó polówó, mi ì bá dákọ̀ orúkọ sinimá, ṣùgbọ́n ẹ̀ wà nù sinimá eléyìí tí wọ́n lọ yà, tó jẹ́ pé tán pa arákùnrin kan ní tó kọlà báyìí tó ṣe tí ń jẹ́ Àbá mi ti báyìí.
Aníkúlápó.
Ìbáṣepọ̀ wo ló wà pẹ̀lú àwọn tó ń ṣeré tíátà?
Ọmọ mi ni Kúnlé Afọláyan, ọ̀rẹ́ mi ni bàbá ẹ̀ tó jẹ́ Adelove. Òun náà wá súnmọ́ mi, ó jẹ́ ọmọ tó nítẹríba tó sì bọ̀wọ̀ àgbà, tó máa ń wájọ mi tó bá wá gbà mọ̀ràn pé, "Ah, bàbá, àwọn ìtàn tá a lè lò fún iṣẹ́ tá à ń ṣe." A máa ń jọ ń jókòó tá a jọ máa ń gbà mọ́. Eré tá a pè ní Aníkúlápó yẹn, a jọ jókòó jọ ṣe ni, tí mo sọ fún pé èmi mo sọ̀tàn yẹn, táwọn á yí padà sí eré àgbéléwò. Ó sì jẹ́ ìtàn tó kò sí gbogbo ibi tí mo dé nígbà tí mo dé Brazil, wọ́n ń ròyìn ẹ̀. Mo dá gbogbo, kò síbi tán ti wò kàn tí máa ròyìn ẹ̀ ní Aníkúlápó. So, ìdí ẹ̀ nìyẹn. Gbogbo àwọn ìtàn ijọ́un tó jẹ́ ìtàn ìtalẹ̀mú, tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ eré àgbéléwò tọ́pọ̀lọpọ̀ àwọn míì ṣe, òmíì ò lórí kò nídìí, but tí ẹ bá wo Aníkúlápó yẹn, rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèèyàn rí gbámú ńbẹ̀. Tẹ́ bá fẹ́ wo pé nǹkan tí Ṣàró tó ṣe síyàwó rẹ̀, ẹ rẹ̀ kọ̀ọ̀kan ńbẹ̀. Nǹkan tí ìyàwó náà ṣe nígbà tí kò rojú ọkọ rẹ̀ ńlẹ̀ mọ́, ẹ rí ẹ̀ kọ̀ọ̀kan ńbẹ̀. Bí ìtàn ṣe yẹ kó máa rí nu. Àwọn míì tó yẹ pé wọ́n kàn máa ríwo gbà, ìbọn gbùù, ọ̀fọ̀ kínní, ọ̀fọ̀ tí yóò bá kínní mú bá lẹ́ẹ̀mọ́ gbọ́n bí ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n tẹ bá wò yẹn dá, ẹ rí i pé ó kọ́yàn lẹ́kọ̀ọ́ dáadáa.
Àní ṣé ìbáṣepọ̀ wo, ṣé kò wá máa ṣe àkóbá fún iṣẹ́ tí ẹ mọ̀ kí nìṣẹ́ ẹni bí ọ̀sẹ̀ 2 ó lẹ́sẹ̀ dé láti
Tó ṣẹlẹ̀ pé gbogbo àwọn iṣẹ́ tí tọ́lọ́run yà mí sí bí ipa mẹ́rin ìní: mò ń kọ̀wé gẹ́gẹ́ bí author, mò ń kéwì, mò ń ṣe eré orí ìtàgé àbí tàgbéléwò, mo rẹ̀ tún ṣe babaláwo. Ọ̀nà mẹ́rin yẹn, mẹ́rẹ̀ẹ̀rin kò para wọn lára. Ó rọ̀ mí lọ́rùn, ó rọ̀ mí lọ́rùn, Ọlọ́run ò fi ní mí lára, torí pé nígbà tó bá ti jẹ́ pé nǹkan tán fi rán èèyàn ni, kò ní ní èèyàn lára. Nǹkan tí mo kàn rí ni wípé nígbà tí a ti ṣíwọ́ láti máa ṣe irúfẹ́ Olókun Asọ̀rọ̀dayọ̀, eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀ ni a ṣe, ó fẹ́ tó ọdún 5 tá a fi ṣe Ifá Olókun. Episode tá a ṣe ń bẹ̀ lé ní 500 lọ́sẹ̀ọ̀sẹ̀. Ìtàn kan tí tá à ní sọ tàná lónìí kò sì ní mí lára. Mo lè ṣe, mo dúpẹ́ lọ́dọ̀ náà. Ntọ́lọ́run bá ti fún yàn, ó máa ń rọrùn láti ṣe. So ó ṣe rí nu.
Ẹ̀yin gẹ́gẹ́ bí akéwì, ah, yóò dẹ́ wù mí tẹ́ bá lè kéwì fún wa o, kẹ́kà kéwì, ẹ kéwì kí n kẹ́kẹ́ ẹ mọ̀ kí ọ ṣé ìtẹ́ fi kọ́kọ́ wọlé lákọ̀ọ́kọ́ ń ta máa ń ṣe yín dóná mi.
Ìyẹ̀rẹ̀ Ifá ni.
Ẹhẹ́n, mo fẹ́ fi béèrè náà, mo fẹ́ fi béèrè pé ṣé wì náà nìyún náà ni, ṣùgbọ́n.
Ohun ìyẹ̀rẹ̀ Ifá ni. Ohun gẹ́gẹ́ bí ìjálá ṣe wà fún Ògún, tí ìwì wà fún eégún, bẹ́ẹ̀ ni ìyẹ̀rẹ̀ wà fún Ifá. Nínú àwọn.
Ẹ oya, pé kẹ̀kàn bá ń ṣe ìtẹ́ máa ń ṣe, èmi ò máa ṣe yín.
Ìyẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ̀hẹ́n, kẹ́ tó wá bá ń kéwì.
Ìyẹn yàtọ̀ sí ewì.
Kẹ́ tó bá ń kéwì.
Ó yàtọ̀ sí ìyẹ̀ ewì náà la lè pè wọ́n, ṣùgbọ́n ìgbàlódé àti ti àtijọ́ òun ni.
Oya, kí ni oya ìyẹ̀rẹ̀ Ifá?
Àtótó arére jàmọ́ mi, àdán ọ̀pẹ ní fọ́kátà ń kòtò, gbogbo yín ẹ mẹ́nu dúró ná. Ọ̀rẹ́ ni tí ń relé alára kó bá ń kíwìn lolú ọmọ wọn lé alára. Ọ̀rẹ́ èèyàn pàtàkì tí ń ròde Èjìgbò kó bá ń kó Ìsátàlàbí ọmọ wọn lóde Èjìgbò. Kó bá kó Ìsátàlàbí tán, kó bá ń kégún bíi ọlọ́pọ̀ndà ọmọ Ògbójá. Ẹjẹ́ àṣegírí ká máa lọ nú ilé ọmọ ẹranko sírí tí mọ́dẹ. Gbọ̀wọ̀ káàjọ lùlẹ̀gùn o.
Òòjọ́ tá a jólùlẹ́gùn láàrẹ́ eégún. Akátẹ́bọlẹ̀ eégún dé ọmọ ń ṣẹ́bọra o. Wọ́n ń jó bẹ̀bẹ̀rẹ̀ dí lọ lóde ń bọ̀. Pọ̀pọ̀ ńláńlá ni wọ́n fi ń dágbẹ̀dù ọ̀run fáyàbá o. Ọlọ́run pèsè bẹ́ẹ̀ lẹ́ẹ̀kónú jó. Ọmọ kékeré wọ́n ń tilé kúrò de àwọn àgbà, wọ́n tòde kù wánú lé. Ọmọ kékeré wọ́n ń jó wélewéle. Àwọn àgbààgbà wọ́n fìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ lẹ̀ o.
Ẹ ṣeun bá mi ta ewì wa ń kọ́ bó la yẹ mọ́ ń kéwì.
Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi. Orí mi mọ́ padà lẹ́yìn mi o, orí mi mọ́ padà lẹ́yìn mi. Ìràwọ̀ yìí padà lẹ́yìn oṣù, Ọlọ́run mọ́ padà lẹ́yìn mi. Kò mọ̀ pórí ni o, kò mọ̀ pórí ni, àbínú ẹni ṣe bóògùn ni. Kò mọ̀ pórí ni o. Orí ní dání, ẹnìkan kì í dá orí. Òrìṣà ní í dání, ẹnìkan kì í dá òrìṣà. Èéṣe tẹ́ ẹ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè ọmọ aráyé? Ṣé owó tẹ́ ẹ ní ló ń tẹ́ ẹ gbéléjú gẹ́ngẹ́? Ẹ̀yin alọ́lọ́run ni o. Èéṣe tẹ́ ẹ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè? Ibẹ̀ rí kainkain. Ìgbà tí wọ́n ní ò lè bímọ mọ́, inú wa bí kainkain. Kainkain sáré, kainkain dìmúkùn, kainkain sálé. Ẹ̀yin alọ́lọ́run ni o. Èéṣe tẹ́ ń fi hùwà gẹ́gẹ́ bí Olódùmarè? Kò mọ̀ pórí ni o, kò mọ̀ pórí ni. Kẹ́ni mọ́ ní ṣe bóògùn ni. Kò mọ̀ pórí ni o.
Ẹ ṣeun sá bá mi, ẹja fẹlẹ́ ìkádìí lẹ ìmọ̀ràn yín fún gbogbo àwọn ènìyàn pátá. Mọ̀jẹ̀ ní pé Yorùbá nìkan o, torí pé tá a bá ní Yorùbá nìkan ẹ̀ màkà ti dẹ́yẹ sí, ṣùgbọ́n káwọ́ wò pé gbogbo ìmọ̀ràn yín fún gbogbo àbí ká ní gbogbo èèyàn lápapọ̀ ká tó wá pín pé orílẹ̀-èdè Nàìjíríà gbogbo.
Bàbá ní ká má sọ Yorùbá, á sọ Yorùbá náà ni, torí pé a gbọ́dọ̀ kọ́kọ́ ríra wa, gbogbo nǹkan a gbọ́dọ̀ ríra wa bí Yorùbá náà. Ká tó fún orílẹ̀-èdè àbí àwọn ẹ̀yà míì ní ìmọ̀ràn, a gbọ́dọ̀ ríra wa bí Yorùbá. Àkọ́kọ́ ìmọ̀ràn mi fún gbogbo wa ni pé ká má sọnù ká tó sọnù, ká má tijú sí àṣà ìbílẹ̀ wa, ká má sọ èdè wa, ká má wọṣọ ìbílẹ̀ wa, ká má jẹ oúnjẹ ìbílẹ̀ wa, ká má jẹ orúkọ olóko mọ́, ká má jẹ orúkọ àjèjì, ká má jẹ orúkọ ìbílẹ̀ wa. Kò sí nǹkan tó burú nínú gbogbo nǹkan tó Olódùmarè dá fún wa kí àwa tó wá rí orílẹ̀-èdè wa, torí kọ̀rọ̀ọ̀lú onílùú máa ti bàjẹ́ wá, kọ̀rọ̀ọ̀lú nílùú tí bàjẹ́ wá. Nígbà tí ọ̀dẹ̀dẹ̀ bá dùn ni òde ọ̀dà, bí ọ̀dẹ̀ ò dùn bí ìgbẹ́ nílùú rí. Ká kọ́kọ́ tún kọ̀rọ̀ yàrá wa ṣe ká tó máa bọ́ sí ìta gbangba. Gbogbo wà tí ò da, ìwàkiwà, ìbàjẹ́ lọ́tùn lósì tó ń lọ káàkiri orílẹ̀-èdè wa kì í ṣe nǹkan tó dáa. Káwọn olóṣèlú wa náà kán ṣèlú bó ṣe tán, kí a mú àṣà wa ká mú ní ọ̀kúnkúndùn. Olódùmarè ó bá wa ṣe o.
Àmín àṣẹ.
School music at oldnightja.com.
Mọ́ lára mọ́ lọ́ba.
Tó ẹjá máa láǹfààní láti fèyún ṣe lọ gangan lọ́sàn-án tòní nìyẹn. Ẹ tún pàdé wa tó bá di ọjọ́ 8 láṣẹ ọba mi Èdùmàrè. Bá mi ẹ kú òun látàárọ̀, ẹ pẹ́ fún wa o. A ti ń rí yín, a ti ń dunnú, a ní rí yín banújẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ ṣeun bá mi o. Ìyókù tún di ọjọ́ 8, ó dìgbà kan náà.
Mọ́ lára o, mọ́ lọ́ba, àyà mi